Bóyá ìtọ̀ ló ń jó ń di yẹn. Mo bá ti kó kùsì wọlé, owó bá ti wọlé ṣáà. Àbọ̀mọ̀ ìtura fọ́ọ̀tù náà fẹ́ rà fún mi. Búkì!
Mọ́mí.
Ah! Hey, mo máa ti rí fóònù náà kó máa rà wá fún mi.
Mọ́mí, fóònù wo?
Ẹ fóònù yìí, iPhone.
Ẹ̀yin kọ́ ni mo rà á fún o. Ọwọ́ wèrè kan mà ni mo ti seize ẹ̀ lánàá.
Kí ló dé tó sísì fóònù lọ́wọ́ èèyàn?
Ọ̀dọ̀ wèrè kan mà ni mo wà lánàá títí di 9 o'clock kí n tó lọ sọ́dọ̀ Kọ́lá. N bá ṣeré fún, mo ṣe gbogbo ẹ̀ fún tán, ló bá kó story balẹ̀. Èmi ọmọ ọlọ́mọ, mo yá palẹ̀ mọ́ iPhone ẹ̀.
Àbólóyè burúkú ló fẹ́ ṣòfò ni. Àmọ́ tí fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣé fóònù yìí ṣáà ka owó iye tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀?
Not really, but at least ẹ mọ̀ pé iPhone náà ò bad.
Ẹ àwọn yìí ń gbòòrò, iPhone yìí ń gbòòrò, kò sí wàá jákèmí máa lélẹ́yìí.
Mọ́mí, gbogbo fóònù tó dáa tó dáa báyìí tíyàn bá ti kó dé náà lè máa ní ẹ fẹ́ lò. Last two tí mo kó fún yín kọ́, kí ló ṣe wọ́n?
Mo sọ fún ẹ pọ́n jí mọ́ mi lọ́wọ́.
Fọ́dí màmá kẹ́ ẹ̀ wọ́n jí tó yẹ pé mo ti mẹ́tẹ́ ta fún.
Ó dá àwọn gbójú ń bẹ̀ yẹn, gbójú. Ẹ kí ni kóòdì?
Mo ti àti gbọ́ kóòdù, a máa flash ẹ̀ later.
Ok, a flash ẹ̀, àwọn gbé kòrò. Máa ju iPhone náà bí ìyàwó lè wá bí ìlú ẹ̀ jẹ́.
Ẹ gbọ́dọ̀ ta eléyìí.
Ẹ mi ò ní ta.
Ẹ gbọ́dọ̀ ta o.
Mo ní mi ò ní ta.
Ọmọ àgbà yín ni wọn ẹ kúkú ní tàkàdá ẹ má ta.
Ó dà Ọkọ mi wá ọ má jẹ́ kó rẹ̀.
Rẹ̀ mi mú mi.
Mo ti ṣe ráìsì sílẹ̀ fún ẹ. Mo dẹ̀ dín ata.
Irú àti gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn.
Ó ń ké bẹ̀ ni pẹ̀lú tọ́kí. Lọ́wọ́ ẹ̀ kọ́kọ́ wẹ̀ o wẹ̀ o. Ọmọ nìyẹn. Ṣé èèyàn ń jẹun ọmọ jù báyìí lọ? Tí ò bá sí kọkùnrin mi ìyó lórí burúkú tẹ́ padà máa sán pa wọn. Nígbà téèyàn rí ọmọ dáadáa báyìí tó kú tó kú tó kú tó wá dùgbà owó tí òrówó gbé síta, ẹ bá yá náà ọkùnrin míì ó sán kú. Wọn ní wọn bí tó ti lọ forí kan tà. Tí ò bá sí pé ọmọ yìí lo panashapu, á máa gbá ọmọ mi, á kàn ló sẹ́jẹ̀ bí á dẹ̀ gbá a. Òfò ló máa ṣe ọmọ tó ga iPhone gbé gbòòrò hello.
Máa tọ ẹ pẹ̀lẹ́ o. Ẹ kú àṣedànù. Kọ́lọ́ ìyà tí ó jẹ yín, ẹ̀yin gan ò mọ̀. Alámọ̀ ò lè fi tọ́ máa mọ̀, ilé tẹ́ fi tọ́ mọ́ máa tó. Ọ̀tá ń bá wí tó wá òkè. Ó ṣe tán tó fẹ́ parun.
Wọ́n gan kó kẹ́ra kú. Nígbà tí ìṣẹ̀ta ló máa tún tó tí yẹn.
Ok, ṣé ọkọ̀ tó kù tí màá lò náà rẹ̀?
Ẹ̀ẹ̀kan náà. Mọ́mílé. Mọ́mílé, mọ́mílé. Ah.
Jẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ lọ jàre. Baby. Oṣù.
Mo ti wà okay. Tinúkẹ́ ti ń tọ́jú mi látàárọ̀.
Ó ti lo àwọn oògùn tí mo fẹ́ sọ náà.
Ó ti lò ó díẹ̀, Tinúkẹ́ ti fún mi ní everything.
Ó ti lo eléyìí.
Ó ti lò ó.
Eléyìí ńkọ́?
Ó ti lò ó, gbogbo ẹni ti lò ó.
Ó ti lo méjèèjì. Ọkàn mi ò balẹ̀ níbi iṣẹ́ Ọlọ́run. Mi ò lè think straight níbi iṣẹ́. Àwọn arábíṣẹ́ mi gan ti béèrè pé kí ló ṣe mí. Ọlọ́run, torí bí mo ṣe filẹ̀ láàárọ̀ yẹn kò tẹ́ mi lọ́rùn. Nítorí ẹ̀ ni mo ṣe sábọ̀ lẹ́sìn.
It's okay, I'm fine.
Pẹ̀lẹ́ jẹ́.
Ẹ wo, ẹ fi dírámà lẹ̀.
Ah, kò lè yé ẹ dírámà. Dírámà ayé mi kankan rí. Gbogbo nǹkan tó wà nípa ayé wa ó lè wà dramatic kò filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo, ó dákẹ́ ní sùúrù o. Ẹ fi sùúrù ṣe. Ilé tẹ fi bíṣẹ́ lẹ̀ tẹ wá sáré gbọ̀nàgbọ̀nàgbọ̀n nílé báyìí sẹ́ẹ̀ ti close. Ẹ má yẹ kó fún yín query o, kò ní dá o.
Mi ò kẹ́ ẹ̀kan dá mi dúró nítorí tiẹ̀.
Àánú Ọlọ́run ní jẹ́ kó sack ẹ o, mo fẹ́ o.
Wọ́n lè sack mi nítorí tiẹ̀, ìwọ náà worry. Ẹ wò.
Ah, ibi iṣẹ́ lẹ ti ń pè yẹn o.
Ọ̀nà ni ọ̀gá ló tún padà pé bí mo ṣe ń jáde kúrò níbi iṣẹ́ báyìí, wọ́n ni wọ́n ń pè mo pàdé.
Ah, ẹ tètè wá padà síbi, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ padà síbi iṣẹ́.
Mo pa fóònù nígbà tí mo fẹ́ wọ bí ni mo ṣe tán padà.
Tètè lọ bá wọn ṣe. Mo ti wà okay.
Ọ̀kẹ́rẹ́.
Ẹ má máa dé. Ó ga.
Àbí sùúrù ti yá.
Okay.
Okay.
All right, take care.
Ó jẹun, oògùn ni mo rí, kò sóúnjẹ.
Ó ti jẹun kó tó lọ.
Kò sóúnjẹ.
Mo máa jẹun jẹ, máa lọ, má worry.
Kò sóúnjẹ, ó ti sóúnjẹ fún wọn.
Ó ti jẹun. Tó bá tẹ̀sí fẹ́ jẹ nǹkan mi gan, màá tún gbà sí i.
Ṣé tí o bá ṣe tí o bá jẹun kò dáa? Please eat.
I know.
You know.
I will eat.
Please eat. Eat like four five times kó tó di pé mo jẹ.
Ah, pẹ̀lú bó ṣe tó yìí.
Báwo ló ṣe tó?
Àtọ̀.
Ó sanra jù lọ.
Ah, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ kọjú sọ́nà o. Ó ti wà jẹ́ kó máa lọ.
Jésù.
Ó dàbọ̀.
Okay.
Bye bye.
Wá bá mi tilẹ̀kùn, má jẹ́ kó dìde. Tó lọ lọ́n.
All right, darling. Love you.
Wá, Bísí. Ṣé ìwà àtọ́kọ ẹ ṣe wà lẹ́nu gbogbo lọ́bí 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 tó máa ń ṣe yìí?
Tinúkẹ́, kí ló tí ì rí ẹ? Sórí ìṣẹ̀yẹ tó ń wò yìí, ó wà kẹrin débi pé, as in, tí n bá rí nǹkan míì tí mo lè fi qualify ẹ̀ ju kẹrin lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Sórí kí n má sì kíkan, gbogbo ilé pátápátá ló máa ń tún ṣe fún mi. Ní àárọ̀ yìí, kó tó di pé ó lọ bí iṣẹ́, olúbá mi tied up gbogbo ìgbà pátápátá. Yes, I swear. Yes, darling.
Sọ ọkọ fún mi, you are a lucky woman. Àgbẹ̀ ẹ wọ́n ṣáà ti mú mi lára bó ṣe máa ti tẹ́lẹ̀ bọ́ èyí tẹ̀lé bá ti rí nígbà bí ìgbà tó yẹ pé nígbà tó yẹ pé ìṣèpàdé náà ló máa rí lójú mi. You are very lucky o.
Iṣẹ́ ọ̀rẹ́ mi.
So kí ni kí n bẹ ṣe ń sìn?
Anything.
Anything àbí? Ó ń bọ̀.
Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Tó fẹ́ pààyàn. Alpha, ibi tá à ń lọ yẹn tábà tètè débẹ̀ ọmọ náà.
Ká ṣáà ètè lọ, wọ́n ṣàṣọ.
Ṣọ pa.
Wọ́n bá ti ṣọ́.
Pé ìwọ gan-an.
Wọ́n bá ti ṣọ́.
Hey sister. Hi, ẹ ra ẹ káàsán.
Jọ, nígbà tó máa kúrò nílé, ṣé o fi mọ́mì sílẹ̀ nílé?
Obviously. Àbí ṣe bá fi mọ́mì lẹ̀ lé ni.
Ẹ mọ́mì dé lajú wọn lè ó jáde nínú ilé báyìí. Búkì, wọ́n ṣe tó wọ̀ jáde, look at you. Ẹ gbà mí. Búkì, ojú òun fẹ́ think, for crying out loud. Ìrò ní borùn. Ó ṣe ní pè mí, ó fẹ́ sọ fún mi pé nǹkan tó wọ̀ ó dàbí wọ́n náà wọ nǹkan tó wọ̀. Wọ́n nǹkan tó wọ̀. Ṣẹ́gun gbogbo wọ́n nǹkan tó wọ̀.
Sis, tí òun ò bá tiẹ̀ já sí pé bí nǹkan tó wà ní fògbẹ́, ẹ sọ fún wọn náà, kò sí nǹkan tó bá dín nǹkan tó wọ̀ náà.
Kò sí nǹkan tó bá dín ní eléyìí. Tó bá lè ṣí díẹ̀ síta, kò sí nǹkan tó bá dín.
Bó ma ìdí ṣé nǹkan tí wọn náà wọ̀ jáde nílé, ṣé ó bójú mu ni? Eléyìí ò bójú mu náà.
Enough of all this insult. Kí ló tẹ̀ embarrass mi títí báyìí?
I wonder.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ̀n pọ̀ on the street la wà ni?
Ojú máa ń gbá mi sí Búkì.
Lédè ń pariwo báyìí. Ah no, I don't like that.
Wọ́n gbogbo kú ẹ níta.
Don't you understand what they call slay queens? Ẹ mọ àwọn slay mamas nígboro ni. Oh, spare me that shit. Wọn ò mọ nǹkan tó ń jẹ́ slay queen.
Ó ga akẹ́lẹ́ kúrẹ́ mọ́ ṣe ń dress.
Búkì! Ṣé kò kí n ṣojú ló ṣe múra ni? Ṣé ẹ̀rọ aṣọ tó wọ̀ ni? No, ṣé ẹ̀rọ pọ̀ àwọn àdúgbò ọmọ bú wa ni?
Mo ṣẹ̀ṣẹ̀ mọ́rọ̀ rẹ̀ tẹ́jọ́ ń ṣe ni. Jọ ìwọ lanú lẹ̀ ń bẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ ń bú mi.
Ẹ má bínú mọ́ mi.
Ó ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà. Jọ ṣé bí wọ́n ṣe kú yẹn lé nìyẹn?
Rárá mà o.
Ọba ń sọ̀ sí yẹn ní àwọn lé. Ọba ń gbọ́wọ́ yẹn bí ajá.
Mọ́mí mi ṣe láìkì kan tó máa ń ṣe yìí. Mi ò láìkì kan tó máa ń ṣe yìí o. Á kí ló dé gan-an? Ọmọ fẹ́ di nǹkan mímọ́ yín lọ́wọ́. Ẹ̀jẹ̀ wọ̀rọ̀. Ẹ̀ lajú sílẹ̀, ẹ̀ lè bá sọ̀rọ̀.
Ló ti tó, ẹ má bínú mọ́ mi, but nǹkan tó ọmọ yẹn náà wò dá tó mọ́ mi. Nǹkan tó wò dá tó, gbogbo ara ẹ̀ ló ṣí sílẹ̀. Àwọn èèyàn kọ̀ wọ́n máa sọ̀rọ̀ sí yín ni mọ́ mi.
Sọ pé lórí burúkú ni ẹ. Wọ́n ti mọ̀ pé ó fẹ́ bá yé eléyìí jẹ́ lóde ní fún ẹ ṣe. Jọ ẹ̀kọ́ tí wọ́n sọ pé àkọ́tọ̀ èèyàn kọ̀ wọ̀, èèyàn kọ̀ wọ̀ tí ò dá. Jọ ẹ̀kọ́ náà kẹ̀kọ́ sí sàlẹ̀ tí wọ́n wọ̀ yìí. Ṣé wọ́n pìrìsẹ́ǹtì wọ́n bí ọmọlúwàbí?
But mọ́mí, eléyìí ṣe ó sì délé.
Ẹ ó délẹ̀, eléyìí délẹ̀. Ṣé abúṣẹ́yá kọ́ ló wọ̀ yìí? Ẹ mọ bí ẹ abúṣẹ́yá kọ́ ló wọ̀. Ẹ ó jẹ́ bí ọba máa wọ̀ kọ̀ọ̀kan sísàlẹ̀. Ọba kan gbogbo ẹ lẹ̀ ẹnu kọkùnrin kọ̀ rẹ̀ gẹ̀gì báyìí. Kọ́ tẹ́lẹ̀ fẹlẹ́fẹ́ kan là sókè ni.
Rárá mọ́mí, mo wọ nǹkan sísàlẹ̀.
Ó jẹ̀bi sẹ́ẹ̀, ó jẹ̀bi ẹjọ́ ẹ̀kọ́. Ṣebí eléyìí ló fún wọ̀ lọ́rọ̀ sọ. Tí ò bá sí pẹ́lẹ́ ìfún wọ̀ lọ́rọ̀ sọ, ṣé wàhálà nu gbàgà? Ìwà máa sọ fẹ́mi, mi ìdẹ̀bẹ́lẹ̀ yìí wí, torí ẹ̀ ò pé ni. Tí ò bá tara ilé ẹ̀rọ pọ̀ kò lè ríra lọ́wọ́n. Ṣé wọ́n ní mo ṣe yẹ̀yẹ́ mi níwájú jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ tó gbé wọlé yẹn, wọ́n mo ṣe máa yẹ̀yẹ́ ẹ̀ nìyẹn.
Màámi, mo ti gbọ́ yín. Mo kúkú sọ Mo ti gbọ́.
Sọ ti yẹ. Ọmọ yẹ̀yẹ́.
Mo ti gbọ́
Ẹ má bínú, ẹ má bínú mà.
Ìta. Kọ́jà wọlé o ìta. Ọmọ ríra lọ́la. Wọ́n bàtà. Ó ní kẹlẹ́ ní àbọ̀ rí oníranù. Àdìbẹ̀rẹ̀ màá wí àpapọ̀ àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Ságbó búkò. Iye ìyá ìtọ̀dánú wọn. Sọrí wọ́n tiẹ̀ àbọ̀ wá bá lọ rẹ̀ ó ì máa kú òrùlé yìí. Bẹ́ẹ̀ mo sọ.
Yàrá mú yín pẹ̀lú ọkọ mi.
Yes ma.
Ṣé ò bínú pé mo pè pé mo ní mo fẹ́ rí ẹ?
Rárá mà o, tìbínú ti wá jẹ́. Ṣé ìròyìn á pè mí màá ní mi ní jẹ yín?
Ọ̀rọ̀ tí mo fẹ́ rí ẹ fún, ọ̀rọ̀ pàtàkì kan ni o, àbó nǹkan jù?
Rárá mà o, mi kàn jù.
Kò kúkú sí.
Ọ̀rọ̀ ara ẹ̀ náà ni. Kò dá kéèyàn lajú sílẹ̀, kéèyàn máa wúrúwúrú ọmọ bíi tiẹ̀ yìí káyé ẹ̀ bàjẹ́. Ọ̀ Àbùkíá, kò sí nǹkan tó ń lọ ládùúgbò yìí tí mi ò mọ̀ ọ́. Ṣé mo ṣe wà níwájú ṣọ́ọ̀bù mi yẹn, tí n bá jókòó síta ń bẹ̀, ojú mi báyìí ó tó lé, ó tó kó ní o, àfi tí n bá fẹ́ sọ̀rọ̀. Àbùkíá, ṣé bó ṣe jókòó síwájú mi? Ọwọ́ wa ló dàgbà sí. Gbogbo bó ṣe bí ẹ, ọwọ́ mi ni. Gbogbo bó ṣe bẹ̀rẹ̀ oge ṣíṣe, ọwọ́ mi ni. Mo mọ̀ tí fún ẹ̀dọ́ ẹ bó ṣe jókòó síwájú mi. Ìtàn kékeré kan lèmi fẹ́ sọ fún ẹ o.
Ìtàn?
Ìtàn tó ṣẹlẹ̀ nígbà kan.
Lọ́yọ̀ ìyá Jùmọ̀kẹ́, ó gbé àlè wọlé sínú yàrá lórí bẹ́ẹ̀dì tí èmi àti ẹjọ́ ń sùn. Ah! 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 Ìwọ! Ah!
Níbo lẹ wá yanjú ọ̀rọ̀ yìí sí báyìí?
Ọ a máa yanjú nǹkan kan pẹ̀lú bí gbogbo àwọn èèyàn ṣe lọ ń bá mi bẹ̀ tó, tèmi gógó fúnra mi tí mo tún fẹ́ bẹ̀ pa, ṣe ló ń wọ́n rí sàn tó wọ́n rí sàn pé òun ò gbà o, àfi kí n máa lọ o, àfi kí n máa lọ o. Jọ má bínú, sọ fún mi, kí ni mo ṣe gangan tó jòrè mi? Sọ fún mi, kí ni mo ṣe? Tí ó bá jẹ́ pé òun gangan fúnra rẹ̀ ó yàrá dání kan jẹ́, ó lè alára gbóná kan jù wá. Jọ má bínú, ilé obìnrin kọ́ lòun náà lọ? Ṣé ilé obìnrin ló lọ tó fi wá ń bẹ̀ mí, tó wá halẹ̀ mọ́ mi, tó ń lé mi jáde, tó ń pariwo, tó fẹ́ fún o?
Ọ̀rẹ́, má máa sọ̀rọ̀ báyìí, ká má purọ́, ká má purọ́ tanra wa jẹ. Kó tí wọn náà ṣe yẹn pọ̀, ó pọ̀, ó burú jáì nínú ilé tí wà tọkọ ẹjọ́ ń gbé.
Ẹ ẹ ẹ ṣé tí ẹ̀rí lè tí mo bá wá ó yàtọ̀ sí ilé tí wọ́n ń sọ yẹn gangan. Jọ má bínú ọ̀rẹ́ mi, mò ń wò pé kí n wá stay sọ́dọ̀ ẹ̀ fún wọn gbà díẹ̀ tí màá fi gẹ̀tò èmi pẹ̀lú àwọn ọmọ mi, nígbà tí alákọ̀ọ́rí ara ẹ̀ ti tilẹ̀kùn, tó ti mú kọ́kọ́rọ́ lọ, tó ní ká má wọlé. Jọ torí Ọlọ́run, kí n tiẹ̀ wá stay fún un.
Ìwọ àbí ìwà àtàwọn ọmọ?
Ah, èmi nìkan ò lè wá náà, máa káwọn ọmọ mi dání, máa kó wọn dání.
Nǹkan tó dẹ̀ sọ́dẹ̀ wá òkè o, ó dáa, àmọ́ tó bá jẹ́ pé mi ni mo fowó ara mi gba lẹ́sìn, kò bá ti dùn jù. Ó yẹ kó mọ̀ pé bíbá èèyàn kan ló gbà fẹ́mi náà. Ẹni tó dẹ̀ gbà fẹ́mi náà, every weekend ló máa ń wálé. Ṣùgbọ́n pé kò ní dancing, kó dédé lọ dé, kó bá yín lé pẹ̀lú ọmọ méjì. Ẹni ẹ̀ dẹ̀ like privacy gan ni. Bóyá tó bá ti wá dé, kí n ti rọra yan létí ẹ̀ náà pé ọ̀rẹ́ mi kan pẹ̀lú ọmọ méjì, ó yá fẹ́ wá bá mi gbé bí. Tó bá wá accept, good, máa jẹ́ kó gbọ́. Ṣó ti gbọ́?
Làbákẹ́, nǹkan tó ń sọ fún mi ni pé o lè help mi.
Ṣé bó lè gbé lọ́dọ̀ mi? Ó yẹ kó rò mí náà yí ẹ̀. Mi lè dédé dáwọ́ wò. Èèyàn kan náà ló gba bífẹ̀ mi náà.
Má tiẹ̀ worry, ó ṣe gan ni.
Pẹ̀lẹ́, má worry, má pè ẹ́. Tó bá ti ní pé kó máa bọ̀, má pè ẹ́.
Ah, ó ṣe, má worry.
Ah, abo tí ń bínú ni. Ẹlẹ́nu bẹ́ẹ̀nu pẹ́pẹ́yẹ. Òṣì. Olóṣù máa kó bá mi. Kí n bẹ̀rẹ̀ sílé kó wá bàtẹ́ mi jẹ́.
Mọ́mì, ìtàn tẹ́ sọ tó ń sìn, ó jọ ìtàn tí mo ti gbọ́ rí.
Ìtàn tí wọ́n ti gbọ́ rí àbí ìtàn àwọn òbí ẹ̀ méjèèjì?
Ìtàn àwọn òbí mi.
Bẹ́ẹ̀ ni.
Mo rò bí mọ́mísí ní dádì kọ̀ dà wálẹ̀ pé wọ́n refuse láti tọ́jú wa, wọ́n dẹ̀ bóbìnrin lọ.
Káàtẹ̀ wá sọ wípé lóòótọ́ ni bàbá yín dà yín sílẹ̀, ó tẹ̀lé obìnrin míì lọ, owó ṣe wá béèrè lọ́wọ́ ìyá yín gangan pé kí ló ṣẹlẹ̀. Ee Abukia, ìtàn tèmi sọ yìí, moral lesson tó kọ́ wa ni wípé kí ìwọ fúnra rẹ̀ kó jáwọ́ gbogbo rìn tó ń rìn, gbogbo rìn tó ń rìn tí ò bójú mu, kó má bàa regret nígbèésí ayé ẹ̀, kó má di wípé òwú tí ìyá gbọ̀n lọ́mọ ràn, àti wípé káyé ẹ má bàa dàbí ayé ìyá ẹ.
Olóyè burúkú máa ń ṣàǹfààní ara nǹkan tá a máa ń sọ nìyẹn o. Ń gbẹ̀dẹ́ pé ìgbésí ayé aláyé náà máa tójú bọ̀, wọn ò ní rán tara wọn. Táyà wọn bá wá bàjẹ́ tó pọ̀ kúlúmọ̀ṣù, wọn wá ní olóyè burúkú ìyá iláyà kan ló ń ṣàwọn. Wọn ò ní mọ ibi tó ti lọ kojú bọ́ lónílé táyé wọn fi bàjẹ́. Wo ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ní tí máa ṣe fún kò ní gbàgbé.
Mọ́mì, Ẹ ṣáà ní sùúrù, sùúrù ní kẹ́ fi ṣe, because bẹ́ẹ̀ mi gan ṣe rí wọn yẹn, mo ti rí pé ó dàbí ẹni pé wọ́n sick díẹ̀, because tí wọ́n bá sick, wọ́n ò ní máa pa ìtọ̀kítọ̀ fún mi, wọ́n ò ní máa pàtàn burúkú fún mi.
Àbọ̀ ọ̀rọ̀ olórí burúkú mọ́tìmọ́ tí sọ́rí tí máa ṣe fún, tí máa ṣe fún.
Jẹ́rìí ìyá tí mo ní.
Máa fún ọ̀rọ̀ ẹ̀mí ẹ̀ débi pé tó wá lọ pọ́lọpọ́lọ wù yí bàbá straight ẹ̀. Àwọn ọmọ ìpò òun ṣe ẹni tó yẹ kó òun ṣe. Ṣọ́bà kan kọ́ rí wọn ò pé tó bá ní ọpọlọ òun dàrú tó wọn ò tí ì lọ gba sáfítíkẹ́ẹ̀tì ńlá rò, máa bá straight orí ẹ̀.
Ìyá àbùkíá fúnra ẹ̀.
Á gbádùn mi bóyìnbó tí ń gbádùn sìgá tó olórí burúkú má ṣàǹfààní. Ẹ mọ̀ wọn olórí burúkú tó ní mò ń jẹ ọmọ nínú wọn ti ń bàjẹ́ o. Ó fẹ́ dàrí èmi àtọmọ mi rú ni Ọlọ́run ò dẹ̀ nígbà fún wọn. Torí mo jìyà lórí yín, ó lè lọ kí n jẹun ọmọ. Mo lè ṣẹ̀bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ. Ṣe tí ìrà mọ́tò fún mi ni?
Rárá o.
Ẹ tí kọ́lé fún mi ni?
Kí la wá tí ì ṣe?
Àbíkẹ́ tínú bí wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n á rí ilé, wọ́n á rí mọ́tò. Tẹ́mi ká ṣe pínpín títí màá máa kọ́ wọn lẹ́sẹ̀ dànù ní àwọn olórí burúkú.
Ẹ ìyá ni ìyá mi, ìyá ni ìyá mi, mi níyà ọdẹ, ìyá àbùkíá, ẹ máa jẹ́ pẹ́pẹ́pẹ́.
Àbùkíá ọmọ tó ṣá ọmọ mi tó pọ̀ pọ̀ tí ó tọ̀.
Abímọ máa tọ́ ẹ pẹ̀lẹ́ o. Kọ́lọ́ ìyà tí ó jẹ yín, ẹ̀yin gan ò mọ̀. Alámọ̀ ò lè fi tọ́ máa mọ̀ ilé tẹ́ fi tọ́ mọ́ máa tó. Ọ̀tá ń bá wí tó wá kiri.
Làbákẹ́! Làbákẹ́!
Ó ṣe tán tó fẹ́ parun.
Kí ló ń tà? Kí ló lórí burúkú ẹ̀ ń tà? Kí ni ìyá aláṣọ ń tà tó yẹ gbadá ní? Sọ ni pé olórí burúkú ni wọ́n ọmọbìnrin. Ìka èèyàn dẹ̀ ni ẹ́.
Ṣé kò sí? Ó mà ṣàárọ̀.
Àárọ̀ ohun mẹ́ni oko kí gbẹ́gbẹ́ òtòṣọ́ ti gbé ta láròyé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé o ní complete 7 days báyìí máa fún apariwo lé ẹ lórí ní àdúgbò yìí? Gbogbo ayé ni máa jẹ́ kó mọ̀ pé èké àdúgbò ní Làbákẹ́ o, àmẹ̀bọ àdúgbò ní o, ẹ ṣọ́ra fún ẹyẹ rajà ṣọ́ọ̀bù ẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, má bọ́ tiẹ̀ jẹ́.
Ìyá Jùmọ̀kẹ́, kí ni mo ṣe tó tó yìí tó fi ń sọ̀rọ̀ báyìí sí mi?
Tí wọ́n ṣe olórí burúkú ara ẹ̀, ṣé mi wọ́n bá tiẹ̀ jẹ́ ni? Nígbà táwọn àsìkò tó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́rù pẹ́pẹ́pẹ́ tẹ́ ẹ ṣe gbajúmọ̀ orí burúkú táwọn ayé yín wá ṣe. Nígbà wọn dojú ẹlẹ́wọ̀n yìí sí tó orí kankan gbẹ́jọ́.
Iye mi.
Bẹ́ẹ̀ ni àgàn. Ìyá ẹja, ìyá ẹran, ìyá ológbò, ìyá ọ̀kẹ́rẹ́.
Èmi o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí mo tiẹ̀ pọ́ mọ́ yẹn, mo tiẹ̀ pé jókòó.
Gbádùn òṣì adviser. Ṣé màá bá mi bọ́ ọmọ ni? Ṣé mo ní kó bá mi advice ọmọ mi mo bèrè sẹ́? Olórí burúkú tó yẹ kó fi fojú tó gbèsè ayé ẹ̀ bó ṣe rún gẹ́gẹ́, ò fojú tó. Tẹni títí ẹ ti dayọ̀ tínú ẹ ti ń dùn, òun fẹ́ máa bàjẹ́, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ ni.
Ìyá mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ, mo sọ, mo sọ, mo sọ, mi ò yọ sọ. Wọ́n tí wọ́n fojú ẹ̀ rí 7 days gbà bẹ́ẹ̀, 7 days. Wọ́n rí mi wò bí ìran.
Mo ti gbọ́.
Olórí burúkú àwọn afẹ́ lórí ọkọ̀ sílẹ̀ sí orí, orí, orí kí ló ń ta tó nǹkan sílẹ̀ sí? Aṣunú.
Ìyá Jùmọ̀kẹ́, èmi àgàn, ìyá ẹ̀rọ. Ó dáa, kò sí wàhálà. Lórí pé mo tiẹ̀ sọ, kí ni mo sọ tó tó yìí, kí ni mo sọ tó pọ̀ jù tó fi sọ̀rọ̀ báyìí tó tó fún mi. Ẹ ṣé o, ẹ ṣé gan. Àbúrò, jókòó.
Sister, ẹ ṣe tán.
Àwọ̀, mo ti ṣe tán, ọjà lọ.
Okay. Ẹ pẹ̀lẹ́.
Lẹ́ẹ̀jọ́, kí n tó gbàgbé. Kí ló rò pé olórí ẹbí lè ní lọ́kàn láti fẹ́ bá mi sọ náà, àbí? Kí ló fẹ́ rí mi fún?
Usual thing yẹn náà ló fẹ́ rí yín fún. Àwọn ìwà yín tẹ máa wù yẹn náà ni.
Kí ni mo ṣe?
Ẹ jọ̀ọ́, ṣé olórí ẹbí ò sọ fún yín rí pé máa ń ṣèké?
Pé mo máa ń ṣèké?
Wọn ò bá yín sọ rí.
Èmi ń ṣèké? Ah!
Sister, ẹ fẹ́ gbọ́. Ọ̀rẹ́ yín ìyá Jùmọ̀kẹ́ ló wá rojọ́ yín fún olórí ẹbí.
Ha! Hey! Ìwọ Ọlọ́run! Kí ni mo ṣe fún ìyá Jùmọ̀kẹ́ tó tó yìí? Ṣé ìyá Jùmọ̀kẹ́ fẹ́ pa mí ni? Àná ló pọ́jọ́ keje tó ti wá sí ṣọ́ọ̀bù mi tó máa ń pa ilé mi lórí. Ní ṣọ́ọ̀bù gan ojú ti ń tì mí. Tí bá fẹ́ ṣí ṣọ́ọ̀bù báwọn ni màá rí lẹ́yìn mi bí pọ́n máa ń ṣọ́ mi ni. Bí pọ́n máa ń dúró síbì kan pé ẹ̀hẹ́n màá rí ẹ̀ ńgbà tó fẹ́ kọjá. Àwọn tó tọ̀wọ̀ ẹbí mi wá rojọ́, kí ni mo ṣe tó lè tó ìtorí Ọlọ́run sọ fún mi? Ẹ̀yin mi ò mọ̀ pé nǹkan tí mo ṣe mi mọ̀ pé èèyàn kan ò kì í ṣe lórí pé mo rí ẹni wèrè tí ọmọ ẹ̀ ń rìn. Mo yẹ pé kí n tètè kó pọ́ ọmọ yìí o, kí n bá sọ̀rọ̀, kí n tètè bá sọ̀rọ̀, kí n advice ẹ̀ káyẹ̀ tó bàjẹ́ bíi tìyẹ́ ẹ̀. Torí gbogbo ìrìn wèrè tí yẹn rìn ìgbà tó wà kékeré onígan mo rí pé ọmọ yẹn ra wọlé báyìí.
Sókè tí mo sọ yẹn, sọ fún mi, àbúrò, ṣó pọ̀ jù lẹ́nu mi nítorí Ọlọ́run tí Jùmọ̀kẹ́ wá fẹ́ torí èrò mi pa sílẹ̀ ayé.
Inú ẹ̀ gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ kà á tẹ rò lẹ́yìn. Ṣé ni ọmọ inú ọmọ á dùn sí ìyá ẹ̀ pé ìyá òun wúrú wà yẹn? Ẹ káríkárí tẹ wá ní ọjọ́ 7 ló fi wá bá yín níṣó. Ẹ náà ẹ yọ̀rọ̀ lọ́rọ̀ sọ, ẹ yé èké ṣe, ẹ já máa lọ, olórí ẹbí ń retí yín.
Ah, hey, hey, ṣé obìnrin fẹ́ lé mi láyé ni? Ó lè lé mi láyé o, ó tẹ̀ lè lé mi láyé. Ah, ah, kí ló dé?
Ah, okay.
Ẹ ra. Báwo ni? Mo pa. Ṣé wàá okay?
Bukola, how you doing?
Mo wà.
Oh, you're beautiful.
Thank you, sir. Ẹ̀yin náà bad. Àti Bísí, ẹ̀yin aṣáà máa dán sí yín.
Yeah. Àní báwọn ọkọ mi wàhálà pọ̀.
Aáyán ìyàwó mi. Aáyán máa ń dán ni.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ẹbí náà wá jẹun.
Àgbà béèrè. Postman ló mú lẹ́tà yìí wá lánàá. Àti mo ti ló wá ní pé kí n mú wá fún yín. Gbàtẹ́sì ni lọ́mọ wá lánàá sá.
Ok, ó ti yé mi. PG. Tó wà sọ fún mọ́mì pé wọ́n ṣe.
Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ tẹ́ pè mí wá jẹun.
Èwo ló fẹ́ jẹ́nu méjèèjì? Ṣé lè yá àbí lè?
Tọ́jọ́ yín gangan ló kún mi jẹ sá.
Ok, gbà.
Ẹ má worry sá.
Ah, ṣé òun ti jú ni?
Rárá.
Serious wà táwa yọ ẹ̀ ṣá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kò sí wàhálà.
Ṣó ń lọ?
Kí ni? Kí ló ń mú ìṣó lọ?
Ouch! Ouch! Ah, ẹ try láti spray insecticide o. Ah, mosquitoes ni. Mosquitoes wà o.
Oh, sorry, sorry. Ó dàbí pé ẹ̀kan yẹn net kan ṣí sílẹ̀ bẹ́ẹ̀ yẹn nǹkan tó kọ̀ sí mosquito nìyẹn. I'm sorry.
Mosquitoes nínú ilé wa.
Yes, mosquitoes.
Ẹ jẹ́ ó possible.
Níbí àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé pẹ̀lú tí wàá sáré kún ẹ̀?
Ó pọ́n ni sá o.
Ṣó ti ń jẹ́ bọ̀ láti ta ni?
Rárá sá, ó ṣe jẹ́ mí sínsìn.
Lórí ẹ̀kan wọnú.
Ah.
All right, Bukky. Bá mi kí mọ́mì, ṣe ti gbọ́.
Ẹ take care.
All right. O ṣe ọ̀pọ̀ màá rí ẹ lọ́la. Ṣe gbọ́.
Okay. Yeah.
Ah.
Ṣọ̀rọ̀ pé tí ò bá ṣe pé àdúgbò tàjọ ń gbére, wọ́n á sọ pé bóyá ọmọ ìbóyá lu òyìnbó náà bí sí pẹ̀lú bó ṣe máa ń ṣe.
Ọmọ sí náà, akọ lè kò sí nǹkan mi. Kò sì jẹun tán wò, èsì máa fi tó pọ̀ sí pé mosquito wà nílé lóòótọ́.
Tó ìwọ mosquito ló wà bí.
Ah.
Mosquito lè jẹ́ nǹkan rẹ̀ lásán ló ní mosquito dé. Àwọn ọmọ ìyá mi ẹ̀ pọ̀.
Ṣé torí yẹn sọ ọ́ dẹ̀?
Má tọ́ pẹ̀lẹ́ o. Ẹ kú àṣedànù. Kọ́lọ́ ìyà tí ó jẹ yín, ẹ̀yin gan ò mọ̀. Alámọ̀ ò lè fi tọ́ máa mọ̀ ilé tẹ́ fi tọ́ mọ́ máa tó. Ọ̀tá ń bá wí tó wá òkè.
Ó flo owó la bí fún rẹ̀.
Yes, ma.
Báwo ni?
Dáadáa ni.
Má bínú, kò ní pẹ́ dé.
All right.
A ò mu drinks.
Ah, mo ń mú mà.
Àbí kí n bẹ́ẹ̀ ṣe ráìsì díẹ̀.
No, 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 mo wà okay ma.
Mo láta dídín lé o.
Ẹ máa ọ̀rẹ́ ma, mo wà okay.
Ọ̀ṣọ́ pẹ̀lẹ́ àbá mi, ojú ò ní tiẹ̀.
Bẹ́ẹ̀ ni ma. Yes ma.
Ah, Búkì òde ń pẹ́ ń ta o. Ọlọ́run ó láti jẹ́ go slow. Torí ah, mo jẹ́rìí ọmọ tí mo bí. Aago 7 ó ti wọlé gẹ́gẹ́ bí ọmọlúàbí.
Ẹ ọjọ́ ò tí ì lọ náà, this is just 9:30.
Ah, táìmù ti lọ. Aago 7 ni Búkì ń wọlé. Bá wọlé láago 7 báyìí, àgbà máa wo tẹlifíṣàn, ká máa rojọ́. Òun kọjá ayé ẹ̀ kú. Pásọ, kí ni mo sọ? Òyìnbó sọ̀rọ̀ òjò kù. Bí mo sọ pé kò ń pẹ́. Wọlé! Kọ́lá wọlé! Báwo ni bàbá mi? Kújọ́ mẹ́ta. Báwo ni gbogbo nǹkan? Jókòó, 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 jókòó. Kọ́lá!
Yes, ma.
Lẹ́nu jọ́ mẹ́ta èmi àti mọ́mí apàdé ní patí kan. Mo wá ní kó máa bá mi kí ẹ. Nínú ọ̀rọ̀ wọn ló wá sọ mi pé dàbẹ̀ pé ó lọ sábùjá.
Abuja. Ok, January mo lọ Abuja. Mọ́mí, mo ti wá bí wà bí ẹ̀ẹ̀mejì ma.
Àbóyá táìmù gbà yẹn ni wọ́n ṣàlọ́ lọ sábùjá ń gbà yẹn ṣá. Wọ́n lọ sábùjá.
Oh, okay.
Báwo ni gbogbo nǹkan ṣẹ̀ṣẹ̀ ń lọ?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúpẹ́ ma.
Dáàdì náà ń kọ́ ṣe kúrò wọn.
Àlàáfíà náà. Wọ́n wà, àlàáfíà náà.
Bàbá wọn fẹ́ ti Port Harcourt dé.
Next week ó yẹ kán wà round ma.
Bàbá ti dé, èmi náà wá yọjú sí wọn, wá sí wọn.
Yes, ma.
Pẹ̀lẹ́ bàbá mi, ojú pó kí n tó gbàgbé. Kọ́lá meet Owólabí, Owólabí meet Kọ́lá. Ẹ̀hẹ́, á sọmọ méjì. Àlọ́ sànà. Àwọn àlọ́ sànà lè wá jọra yín o. Ọlọ́run á sọmọ méjì. Ẹ̀ á sì bí ìwúmu ni. Lẹ́yìn ọmọ kò sọmọ ọmọ yẹn gbọ́dọ̀ nírú yìí kó lóun ọ̀rọ̀ ọmọ. Ọmọ alálùbáríkà ní ẹkú soríire. Ẹ ní ṣàṣetì.
Àmì o.
Ẹ ní gbé egun eléegun lágbára Ọlọ́run, ẹ máa jẹun yín pẹ́pẹ́pẹ́ báyìí lágbára Èdùmàrè.
Àmín.
Ojú òní tì í. Ẹ jọ̀ọ́ má bínú fún mi ìṣẹ́jú kan, mo gbé nǹkan kan sí orí iná, ẹ̀gẹ́ sáré lọ ṣẹ́ẹ̀kẹ̀.
Okay ma.
Ó ti yẹ ẹ́ sìn.
Òótọ́ ni kó tó jóná.
Ẹ
Ẹ rà mà.
akọ́láwọlé àtọwọ́ la fi fúnra wọn.
Ó lágbára mà.
Ẹ ga o.
Ṣé bí tí wọ́n?
Ẹ ló Búkì.
Ah, mọ́mì, kí ló ṣẹlẹ̀ rà mọ́?
Bó ló wà?
Mo sáré jáde, mo ṣàṣọ fún yín kí n tó kúrò ní.
Nẹ́tíwọ̀kì ti jápọ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ayé ò ní bàjẹ́. Bí ṣáà sọ fún ẹ pé Owólabí wà lé látẹ̀kan. Bí mo ṣe ń sa Owólabí tí mo ń sa ọpọlọ ẹ̀ báyìí, bí Kọ́lá ṣe gbórí wọlé nìyẹn.
Ha! Mo dáràn.
Ah, wo ṣàfọkàn ara ẹ̀ balẹ̀. Ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ ní kò ṣe kíákíá kíá kó lè sá kúrò lọ́dọ̀ ẹ̀.
Ah, mọ́mì, mọ́mì.
Ó wá ọmọ ọgbọ́n tó máa dábàá yìí ń sìn. Rọra tẹ̀sí Owólabí kó wá sọ fún pé ó wà ní junction, kó bẹ́ẹ̀ ń bẹ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ sí mọ́tò ẹ̀.
Ọ̀rẹ́ mà, kò sí wàhálà, mo ò ní pẹ́ dé. Ẹ kàn fún mi bíi 15-20 minutes, máa débẹ̀ yẹn sìn.
Sórí tí wọ́n bá ti yanjú yẹn tán, sórí Kọ́lá ìwọ́dà mi dá ó jẹ́rìí ìyá tó ní ni wọ́n àti pé bí mo ṣe ń wo Owólabí yẹn, ó dà yín pé gbowó wa ni o, ó dì wá gan ni o.
Really? Ah, kò sí wàhálà mọ́mì, máa rí yín sìn.
Má jẹ́ kí eré yẹn kọjá wa o. Ẹ tó wà lójú ẹ̀ kan lójú kan lójú.
Ọ̀rẹ́ mà.
Ẹ kó dẹ̀gbà tó máa gbà kó tètè kú òun bẹ́ẹ̀ ṣó ti gbọ́.
Ok, mi ní pẹ́. Ọ̀rẹ́ mà, ok, yeah. Come.
Bùkì, kí ló ń ṣẹlẹ̀? Ìgbà tó máa kọ́kọ́ ṣe, ó pariwo lójijì, àyà mi ti já. Later mo rí pé òun rẹ́rìn, ọkàn mi tún balẹ̀. Ètò wa fífọ́ pátápátá, ó wá ń sọ fún wọn lórí fóònù pé in the next 20 minutes ó máa délé. Ah, Bùkì, nǹkan tí èmi àtẹ̀jọ́ sọ kọ́ ni èmi sọ fún yín pé ibi ló máa wà dọ́là náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ̀mísí ló pè mí sí pé àbúrò dáadọ́ wa kan wà nílé máa yẹn dẹ̀kẹ̀rẹ̀ sójà ni, mi ì dẹ̀ fẹ́ wàhálà ẹ̀ rárá because tẹ́lẹ̀ gan a mọ̀ pé wọ́n máa wá. Ó ṣàrí ń sìn pé ìpèjáyà gan ni mọ́mí pè mí torí àtìlẹ̀ báyìí náà bí nǹkan máa yẹn kán máa mú lé kókókókókó báyìí ni, mi ì dẹ̀ fẹ́ jọ̀gbọ̀n, so I have to go.
Ọ̀tún tẹ́mi bá ẹ sọ lórí fóònù ni pé ó máa sùn pẹ̀lú mi ń bí mi sọ fún ẹ pé ó máa máa lọ náà, ó máa wà ń bí dọ̀là ni mo sọ.
Babe, but initially mo sọ fún ẹ pé máa sùn, mo ní mo máa máa rò ó ní tẹ́lẹ̀.
Ìgbà tẹ́mi ti rí ọmọ ti believe pé o ti dé, o ti dé náà nìyẹn. At the same time, ilẹ̀ ti ṣú, ṣọ́ máa fi sin káàkiri káàkiri obìnrin ní ẹ̀ náà.
Má worry, máa gbé cab.
No, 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 lọ síbi kankan.
I have to go.
No.
Má bínú.
O lọ sẹ́niwhere sẹ́, o lọ sẹ́niwhere.
Bó kí ni kí wọ́n sọ fún mọ́mí nsìn?
Anything tó bá wọn kò sọ fún ọ, o lọ síbi kankan.
No.
Má worry, o lọ síbi kankan.
Bí ṣe bá ṣe máa gbàgbé ọmọ.
Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Ìyá tí ó gbádùn lọ́mọ lọ́jọ́ o.
Mi ò lè take it.
Ọmọ ń gbowó lé méjì màmá ń bà náà o.
Má bá mi sọ̀rọ̀ báyẹn.
Màmá ní rómọdé ọmọ níbi káyà wèrè, ká ṣe nọ̀bì, ká ṣe wálé, káyà dìgbò lógì.
Ó mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ kọ́kùn mi báyìí. Wọ́n ṣe patronize mi gan. Same bar tó wá, as in the first bar, wọ́n ṣe ń complain lọ́nà lọ́nà yẹn pé ó fún ọ lọ́tí. Àwọn ní kí n má sọ̀rọ̀. Oh, kí n fún yín 30 minutes. 30 minutes. Ẹ kò sí wàhálà, mo ti gbọ́. Ok. Kí ló yín dúró ṣe? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ̀sìn?
Ẹ má bínú sá, nǹkan tí mo ti ń sọ látẹ̀kan náà ni.
Oh, farabalẹ̀ o, ó wá bí iṣẹ́ fún 5 days. Ó dẹ̀ fẹ́ kí n accept it just like that. Ah, sorry, kò possible.
Ẹ jọ̀ọ́ sá, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
So kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ kẹ́ gbà mí padà ni.
Kí n gbẹ́ padà síṣẹ́, mo ti gbọ́. Mi ò ní mi gbẹ́ o. Tó bá fẹ́ ṣiṣẹ́, tó ready láti ṣiṣẹ́, wàá lọ sílé yín, wàá lọ kọ applications wa. Wàá mú èèyàn bíi méjì tó máa dúró fún ẹ kí n tó lè gbà.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ sá, ẹ jọ̀ọ́ sá.
So that's the final. Mo busy báyìí, mo fi ọ lọ. Okay. Báwo?
Fine.
Uncle Kọ́lá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì. Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wò, tó bá tún wá ṣe bẹ́ẹ̀ fúnra mi gangan, màá ní kẹ́ má gbẹ́bẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣe ti gbọ́.
Ẹ má bínú díẹ̀, kò ń ṣe nǹkan tó rò. Mo ṣáà sọ fún ẹ pé mọ́mì ló rán mi iṣẹ́. Ibi tó dẹ̀ rán mi lọ yẹn, ẹni ẹ pẹ́ kó tó dé ni. Gbà tí mo máa dẹ̀ fi dé bus stop, mo dúró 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 báyìí, mi ò rí mọ́tò ni. So mo láti padà nítorí ẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣòrí ẹ tiẹ̀ o, kì í ṣe ọ̀rọ̀ ẹjọ́ la wà ń sìn, ẹ understand? Ṣé o yẹ pé mo mọ̀wọ́ dáadáa, Bukky? Ṣé Ṣé o mọ iye hours tí mo lò nílé yín jọ yẹn kí n tó padà? Ṣé o mọ iye hours tí mo lò? O wá ń sọ ń sìn onímọ̀ mi rán iṣẹ́, wọ́n rán ẹ lọ bìkan ọ̀dẹ̀ bìkan kó tó kúrò bẹ́ẹ̀ kó tó kúrò bẹ́ẹ̀. Irọ́ wo ló ń pa fún mi? Ìwọ tó yẹ pé ní alẹ́ ọjọ́ yẹn ọ̀dọ́kùnrin ló lọ sùn.
Èmi?
Ṣé o rò pé mi ò mọ̀ ẹ́ ni?
Ọ̀dọ̀ ọkùnrin, Ọlọ́run ò ní jẹ́. Ó ti tó fún mi, kí ni mo wá ń wá kiri àbí?
Ẹ wo, ẹ fẹ́ fi gbogbo yẹn sílẹ̀, mi ò ráyè ń sìn. Tẹ bá rí ń sìn, ẹ rí pé ọ́fíìsì ẹ̀ tó wá bá mi. Ó ṣàárọ̀ Monday, dẹ mú tí mo wá mi ò wá òkè. Bóyá ẹ máa lọ, ẹ máa padà, tó bá di alẹ́, a máa jókòó, a máa sọ létà. Ṣẹ́gbẹ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, kò sí nǹkan tá a fẹ́ padà wá ṣe, ẹ dáríjì, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Alẹ́ kẹ̀.
Ẹ má jẹ́ kí n tó bí sí.
Babe.
Ọ̀ Láre, àwọn students yìí ṣé wọ́n lè já ìjọba sí ìbàdàn wa?
Baby.
Ṣé lẹ́tẹ̀ẹ́ ni ẹ ni? Ṣódùbà tó bá tó tẹ, ó rí pé ẹni yẹn ń bọ̀ọ̀lì lọ́wọ́ ni. Ṣódùbà tó bá lọ tó máa fún ẹ ń gbàdú.
Mo ní kí n wọlé lọ bẹ́ẹ̀ ni àbí?
Kó wọlé lọ bẹ́ẹ̀ ta ni, ó jẹ́ fara ẹ balẹ̀. Jẹ́ ká máa lọ ní ìsà padà wá lálẹ́, ṣó ti gbọ́?
Ó ṣọ́ alẹ́ kẹ̀.
Ẹ Uncle Kọ́lá, a máa padà wá lálẹ́, ṣe ti gbọ́?
Baby. Babe.
Jẹ́ á lọ jàre, oníranùgbà tó máa ń ṣe gbogbo ẹ̀ o.
Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Ìyá tí ó gbádùn lọ́mọ.
As you can see, ó yẹ kó mọ̀ pé mo wà okay now.
Ṣára tí a.
I'm looking good now. I'm fine.
Ah, that's nice. That's good. Èmi ò rí bẹ́ẹ̀.
Ah, darling.
Ọ̀dẹ́
Jọ̀ọ́ pa. Darling.
mo sì fẹ́ máa lọ.
Oh, okay. Iṣẹ́ ti yá nìyẹn. Má sáré o.
Ṣé wà kúkú wá drive mi gbà ẹ́?
Mi ò sọ pé mo wá drive ẹ̀ bọ́ mo mọ̀ ẹ́ náà. Má sáré oṣù tí bọ́ jọ.
Kò sí problem.
Then again, tó bá ti lọ, nǹkan tó ló bá bá mi ra bọ̀, má gbàgbé o.
Èmi àwọn kí gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú ẹ̀mí lè ẹ́fà gbàgbé.
I trust you.
Ẹ ò mọ̀ náà.
Yes, darling.
Okay there. Mi lè kí ẹ tán. Mi lè kí ẹ tán. Ó ṣe púpọ̀ fún ìtọ́jú àti gbogbo nǹkan tí ò ṣe. Ṣé o ṣe?
Aunty Bisi.
Báwo ni Bókè?
Báwo?
Aunty Bisi, ẹ káàsán, ṣé wàá pa?
Báwo ni? Thank you, o ṣé.
Ẹ ṣe wá look cute báyìí.
Ah ah, o ṣé.
Ṣé òun nìkan ló cute àbíbí?
Ẹ̀yin méjèèjì.
Àwọn méjèèjì. Thank you there.
Ẹ ọmọ ṣẹyẹ, mọ́mì ni tẹ bá ṣetán pé kẹrẹ àwọn.
Kí n yọjú sáwọn àbí? Kò sí problem. Máa rí wọn ṣùgbọ́n. Ok. Sọ pé máa rí wọn sìn. Máa rí wọn sìn.
Ẹ káàsán.
Ọ̀rẹ́ ìyàwó mi ni.
Pleased to meet you. Oh, ẹ pẹ̀lẹ́, Aunty Bisi, mo dẹ̀ like irun yín o.
Thank you, I
Uncle Ṣẹyẹ.
Ọmọ aláyọ̀ bá lọ.
Bá mi kí mọ́mì.
Ọlọ ọmọ yìí ó fọ́ ní ìjà bíbí kó bàbá gbé.
Wo jẹ, time ti lọ, tí wọ́n máa lọ bí tí ń lọ kílẹ̀ tó ṣú.
Ẹ jẹ́ kí n tètè bá lọ. Okay then.
All right then.
Okay. Jẹ́ kí n rí màmá ọmọ yẹn kí n tó lọ.
Better, better.
Okay.
All right, darling. Ọ̀rẹ́ mi. Hello, tí ló kẹ́ ṣé kò sí?
Ó dẹ̀ bá mi pẹ́nu mi dé.
Hello, hello, kí ló ṣe ẹ́?
Kí ni mo rí tó kọjá fìyí sìn?
Ti báwo?
Nǹkan tó wọlé ń sìn yìí, what is that? No, ṣé ìgbàkúgbà tó máa ń gbà lélẹ̀? Ọmọ tó wọlé dé sìn, tó wọlé bí ẹni tí alákọ̀ọ́gẹ́jẹ lẹ́sẹ̀ tó ṣe ṣẹ̀ṣọ́ṣọ̀ṣọ́ tó wọlé sìn yìí, ṣé ó rí nǹkan tó wọ̀ ni? No, bí sí báwo ló ṣe máa gbà kí obìnrin, ọmọbìnrin kó wọlé wá sínú ilé ẹ, inú ilé ẹni tó ti máa rì tó lọ́kọ nínú ilé, kó wọlé bẹ́ẹ̀ yẹn wá tó bá sí nínú bó ṣe máa múra fọ́kọ ẹnu ilé nìyẹn. Àbúrò nǹkan tó wọ̀ ni kó kúkú máa wọṣọ rárá, kó wọ pátá àti bra lásán wá, ó better.
Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi dáadáa ni. Now I understand your concern as a friend. Ọ̀rẹ́ mi, ọkọ mi ló ń sọ pé ṣé kò rọmọ kan kíní kan kíní kan. Níbo? Ah, mo trust ọkọ mi. Mo trust ọkọ mi 100%. Ṣé fẹ́ gbọ́? Ọkọ mi ò ń wojú obìnrin kankan yàtọ̀ sí èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀. Kí agbanidàrẹ́gò kó bọ́ra sílẹ̀ níwájú ẹ̀ báyìí ní òwò kò lè wó láti ìgbà síbẹ̀ yẹn. Ẹ́ mo jẹ́rìí ẹ̀. Ọkọ mi ò ń ṣe onírànú báyẹn, kí ló ń sọ yìí?
Bísí, kí ló ṣe ẹ̀ náà? Like, are you alright? Ṣé marriage náà ló wá sọ ẹ̀jẹ̀ tí ò mọ̀ kankan mọ́ báyìí sìn? Ṣé marriage ló kó gbogbo ọpọlọ ẹ̀ ló kó sínú ẹbí ẹ̀ka ní sandin tó wà dé pàtó ta fáwọn èèyàn tó fẹ́ ṣe ń domini? Are you alright? Ní oṣù gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ni. O trust ọkùnrin? Like you trust a man?
Of course I trust my husband. What are you saying? Ah, kí ni nǹkan tó ń sọ? Wo ọ̀rẹ́ mi, ṣe fẹ́ gbọ́ ọ̀kan láàárín gbogbo ọkùnrin bí wọ́n ṣe pọ̀ tó, ọkọ mi dá yàtọ̀, kò ń ṣe oníranù, kò ń ṣe oníkebèkebè rárá pẹ̀lú gbogbo tó ń sọ yẹn.
In a nutshell, kí mind business mi.
Ó jẹ́ ká fi gbogbo yẹn sílẹ̀. Ẹ báwo ni ọ̀rọ̀ agent yẹn?
Wọ́n ṣe wà nínú ẹ̀ náà. Ó mú mi lọ wọ àwọn ibì kankan, but ẹ̀ ní sí rí choice mi. But Ọ̀rọ̀ ok wọ́n ṣá. So
Kò sí wàhálà, má worry. Ẹni tí wọn kò máa fún ẹ ní nǹkan gidi ni bíṣọ̀bù ló fẹ́ máa bẹ wá nǹkan gidi, má worry. Èèyàn gidi ni.
Èmi náà trust ẹ, bó ṣe trust ẹ.
Ẹ kí ló fẹ́ jẹ? Jẹ́ kí n fún ẹ ní nǹkan tó máa jẹ tó máa mú.
Mi ti ẹ̀ lè jẹ nǹkan kan báyìí.
Ní kí nìkan máa jẹ gan o. Bẹ́ẹ̀ àwọn ẹjọ́ kan náà wá jẹ fún òní jẹ́ kí ni lọ́dọ̀ àwọn òun. I'm coming. Let me just get something for you.
Yìí, ọ̀rẹ́ mi trust ọkọ ẹ̀. This is interesting.
Kí ló wá ṣe yín tí mò ń kí yín tẹ̀tẹ̀ lè dáhùn? Kí ló tẹ̀ ń sunkún tó tó báyìí tẹ̀ ń wẹkún mi bí ọmọdé?
Owó school mi tí mo bá mú mi sọ látọjọ́ ẹ̀ wọn ò yá sí.
Owó skul yín lẹ wá ń torí ẹ̀ sunkún báyìí. Láì ṣe pé yàn kú.
Ọlọ́run tẹ̀lé jẹ́ kéèyàn kú lè tèmi bí àwọn máa sunkún ẹgbẹ́ rẹ̀ kó sún.
Ẹ ra mú mi.
Ṣé mi ní sọ́wọ́ school mi ni?
Sunkún ẹ̀ dáadáa tó ẹnìkan mo bá tiẹ̀ jẹ́. O ti gbọ́ báyìí. Kí ni kí ni kí ni? Gbọ́. Mo bá yí ẹ̀ jẹ́. Mọ́mì. Mo bá tiẹ̀ jẹ́.
Kí ló wà ní tó yìí?
Ó lè ṣe mọ́mì yẹn lọ́lọ́jà ṣọ́ọ̀bù. Kọjá kú ṣọ́ọ̀bù báyìí kó má lè tà á.
Ṣọ́ọ̀bù bíi ti báwo? Ṣọ́ ní ṣọ́ọ̀bù ni?
Ṣé ọ̀rọ̀ kó bá nìwà ní ṣọ́ọ̀bù ni? Bá nìwà ní ṣọ́ọ̀bù nígbà tó tó báyìí gẹ̀lẹ́tẹ̀ gẹ̀lẹ́tẹ̀ báyìí tí ọjà kúnnú ṣọ́ọ̀bù ẹ̀ tó ọ̀rẹ́ yàn rà á tí ọ̀tà kọ́kọ́ nú ẹ̀ ṣé nípa àwọn ni àwọn ni ọ̀dájú dẹ̀ ni àwọn èèyàn fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ kò tá ni àwọn èèyàn sẹ̀tẹ̀ tó jẹ́ pé wọ́n ṣe wà ní skul yẹn máa ní sugar daddy, wọ́n máa ní bàbá aláǹgbọ́n máa tọ́jú wọn, wọ́n bá ti ń fún wọn lọ́wọ́ skul wọn máa fún wọn lọ́wọ́ provision, wọ́n máa fún wọn gbẹ̀lẹ́, wọ́n máa kọ́ sẹ́nu omi ìlà náà tó bá sí pé wọ́n jọmọ tó da tó smart tó jọ mí tiwàtiwà láti ilẹ̀ ayé báyìí ló ti gbé gbá wípé màmí ò ní jìyà o, ìyà ò ní jẹ̀yà mi, ó dẹ̀ ń tọ́jú mi, mò ń jẹun ọmọ ọwá ní mi wọ́n máa ṣàdúrà.
Mọ́mì. Láìfún wọn lélẹ́yìn náà, wọ́n ní wọ́n ó yẹ kó ké, ṣé kó wá ní extra yẹn ló wá dáa ní mọ́mì?
Láìfù ẹ̀ láìfù wẹ̀rẹ̀ wọ́n lóní ó ní láìfù tó bá sí pé ní ọjọ́ ìdájú ó gbọ́dọ̀ sí ṣọ́ọ̀bù ọ̀tà èkúta bẹ̀rẹ̀ sí ní jẹ́ ayọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tiẹ̀ bẹ̀ nígbà wọ́n á jà ìjẹkùn tó jẹ́ gbẹ̀ tán bọ́dì àwọn afẹ́ẹ̀lì oníranù.
Ọlọ́run ò ní jẹ́.
Wọ́n
Ó ti tó yín, ó ti tó ẹ̀yìn náà. Èló lowó tẹ̀ ń torí ẹ̀ pariwo, tẹ̀ ń torí ẹ̀ ké bí ọmọdé báyìí?
Kọ́ ọmọ tí mi ò kọ́ nìyẹn.
30,000 ni.
₦30,000.
Má fún kọ́bọ̀.
Ha. Ok, mi ní enough cash nínú báàgì nsìn, màá ṣe transfer fún yín. How about that?
Ẹ́ wọ́n máa gbowó, wọ́n máa gbowó ní ọwọ́ ẹ̀.
Nígbà.
Ẹlẹ́dẹ̀ẹ́ ló máa bí ẹ, ẹlẹ́dẹ̀ẹ́ ló máa bèrè lọ́wọ́ ẹ̀ torí ọmọ bàjẹ́ ni ní ọmọ tí wọ́n sọ pé mi ò kọ́ àbí èmi ẹ̀ bọ́ bá ń tẹ̀rẹ̀ ẹ bá ṣe dáyà ẹ kẹ̀lẹ́kẹ̀lẹ́ ayé ẹ̀ ti bàjẹ́ ẹ tọ́ba táyé ẹ̀ ti bàjẹ́ ni mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Tó bá ti ń gbowó ẹ̀ báyìí ẹlẹ́dẹ̀ẹ́ ló máa gbowó lọ́wọ́ rẹ̀.
Kúrẹ́ mi wọ́n mi kí lẹ̀ sí.
Transfer 50-50 ni.
Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Ìyá tí ó gbádùn lọ́mọ lọ́jọ́ o.
Kí ni mo ṣe fún màmí
Ọmọ ń gbowó àlè méjì màmá ń bà náà o.
tó fi wúwa báyìí? Náà lè ṣàánú mi, ìwọ orí mi ẹlẹ́dàá mi. Mo lè jẹ́ kí n mọ àwọn òbí tó bí mi báyìí. Mo jẹ́ mọ àwọn òbí tó bí mi. Ìgbà tí màmí ló bí mi, ọmọ máa wúwa báyìí sí mi.
Julie, kí ló dé? Kí ló dé tó ń ké?
Ìṣọ́ra mi ò tó rọ̀ ni. Ó ti sú mi. Yóò kí ni mo ṣe fún màmí? Ṣé mo ṣe màmí tì ní? Torí ọ̀rọ̀ wọn ò fẹ́ yé mi mọ́. Àbí wọ́n gbé mi wá tán fún màmí tó ń sọ fún mi ni? Because mi rò pé àwọn náà bí mi. Torí tó bá jẹ́ àwọn náà bí mi ni wọn ò ní máa wùwà bó ṣe ń wùwà yìí sí mi. Tí bá gbégbá nínú ilé mi ò mọ̀ gbé. Tí bá gbà wọn mi ò mọ̀ gbé. Kò sí nǹkan tí mo ṣe ní ojú wọn tó dá lójú wọn. Gbogbo nǹkan tí Búkì bá ṣe báyìí àti tí ò dá àti gbogbo wàkúwà tó ń wù gbogbo ẹ̀ òun ló ń dá lójú títì wọn. Kí ni mo ṣe gan-an? Ọ̀rọ̀ school fees mi tí mo sọ fún wọn wípé kò ní pẹ́ close. Wọn ò tí ẹ̀yà sí wọn ò dá mi lóhùn.
Mo ṣe ní báwọn gbọ́. Not until tí Bukky dé tó fún mi lówó yẹn. Ṣé bí mo ṣe máa continue life mi nìyẹn? Ó ti wá sú mi gẹ́ báyìí. I think nǹkan tí mo máa ṣe ni wípé kí n kúkú kí n fi school sílẹ̀ àbí bá.
Júmi, má yẹn fà sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn mọ́ sí. Kí ló dé? For what? Ó ṣe máa ní o fẹ́ kó o fẹ́ fi school ẹ̀. A ò ní ìdí ẹ̀ náà. Ẹ́ my dear, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Kò sẹ́ni tó máa gòkè láyé yìí, kò sẹ́ni tó máa ṣoríire tí ò ní face àwọn nǹkan kan kó tó débẹ̀ náà. Àwọn challenges tí ẹ ló ti ń face yẹn náà, and you have to face it. My dear, o ò ní ìdí ẹ̀ rárá rárá náà. Ṣé torí ẹ̀ ló ṣe wá ń ké báyìí? Tí wọn náà bá rọjú tó ṣe tó ń sìn, tó ríṣẹ́ sí complain gidi, gbogbo yẹn máa dìtàn ni. Ẹ́ ó máa dìtàn ni. So wọn náà máa ní story tiẹ̀. So wọn ò ní gbogbo eléyìí tó wá ń ṣe yìí náà. Ó wá ń ké wo gbogbo ojú ẹ̀ tó dẹ̀ mọ́ ẹ́ pa máa tó ní class. Mo fi ipò tí máa dress up kíkọ́ dé ká máa lọ ni. Èmi kan ti pẹ́ already láti ibi tí mo ti ń bọ̀. So kò dìde ń sè kò ṣe ọ̀ ẹ́ o ò lè máa lọ sí class báyìí, ó bójú ẹ ṣe rí. So dìde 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 dìde. O ò ní ìdí ẹ̀ náà.
Bí mo ṣe ń sọ lọ, tó bá ti dé báńkì Ọlọ́run gáàdì pẹ̀lú pé òun pọ̀ tó bá ti gba owó yẹn báyìí, tètè mú ọ̀kadà tó ti yẹ ń sìn kó tètè lọ bá. Tó bá ti ń débẹ̀, kó sọ fún ọmọ ní kókó gbogbo àwọn góòlù yẹn fún ẹni o. Má jọ iṣẹ́ kankan kú o.
Ẹ káàárọ̀ ma.
Ah, Mr. Ṣẹyẹ.
Ẹ rà mà.
Ẹ káàárọ̀.
Báwo ni nǹkan ma?
Àyè tí múra bí iṣẹ́ nìyẹn.
Ọlọ́run, mo fẹ́ sáré jáde ni.
Ok. Ah, ẹ̀hẹ́n, Mr. Ṣẹyẹ, ẹ ti fẹ́ jáde ń sìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ ẹ̀rẹ̀ bá mi gbé àbúrò yín ìdánidé ibi báǹkì ń bẹ̀ yẹn.
Báǹkì wo ló ń lọ mbẹ̀?
Tó wà ní other side of the road níbi ẹgbẹ́lẹ́po yẹn.
Ok, mo rò pé Akíntúndé ló ń lọ ni, wàhálà bẹ̀rẹ̀ máa ń pọ̀.
Èrò máa ń pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀nà mi ló ń lọ yẹn. Ẹ kò sí wàhálà náà, ẹ lọ sí gate, lọ sí gate. Má bínú, mi mọ tó ṣẹlẹ̀, mo rí pé gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, ilẹ̀ ló ń wò, kí ló ṣẹlẹ̀?
No, kò sí, mo wò pé ó dà ẹsẹ̀ fọ mọ́tò tán ni ìyẹn.
Ok, ó ń wò pé ibi ìtutù àbí?
Mo kọ
Òjò gbọ́rọ̀ gbogbo ilẹ̀ náà wet.
Mo observe ni sir.
Ẹ observe.
Yes.
Ok.
Ó wọ́n pè Mr. Ṣẹyẹ, mọ́tò wọn máa ń ní ìtùtù.
Yẹ́nì pé lọ sí gate, lọ sí gate.
Ẹ ṣé Mr. Ṣẹyẹ, má pẹ́ o.
Uncle Ṣẹyẹ. Ó máa ń wù mí kí n máa kí yín.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Ó máa ń kí mi náà.
But mi mọ̀ bí àwọn yín ṣe máa feel kọ́ má lọ bínú.
Kí ni ìtumọ̀ eléyìí tó sọ? Kí ló kọ ìyàwó mi pẹ̀lú pé òun kí mi? Ìyàwó mi ṣe máa bínú lórí pé òun kí mi.
Ẹ mo mean pé bóyá kí n máa pè yín àbí you understand, ká máa kíra in a special way.
Èwo ni special way tó wà bẹ́ẹ̀? Tó bá pè mí, tó bá kí mi, ìyàwó mi ò lè bínú sí ẹ. Èwo ni ká bínú torí pé à ń kíyọ̀?
No, mi ò pọ̀ máa bínú ni.
Bínú báwo? Ó lè bínú bínú kẹ̀. Ó fẹ́ bá mi nù nǹkan.
Ẹ no, ṣe bẹ́ẹ̀ ni mo lè máa kí yín, so mo ń kí yín náà ni.
Ṣé kíkí ni?
Àbí?
Irú kíkí eléyìí ò dáa. Ó dáa.
Kí yín dáadáa.
Ó mọ̀ kó wọ́n náà. Yé! Ń sọ̀rọ̀. Jẹ́ ká stop here for now. Jẹ́ ká stop here for now. O ṣàrẹ̀ bọ́lọ̀ yọ mí sìn. Jẹ́ ká stop here for now. Okay.
Uncle Ṣẹyẹ. Ṣẹ̀ṣẹ̀ gẹrun yín ni.
Mo ṣe kẹ́ni. No, má worry. Jẹ́ ká stop here for now. Mo ti understand. Okay. For now, jẹ́ ká stop here. Mo ṣe kẹ́ni. Mo ṣe kẹ́ni.
Ẹ rọra.
Mo ti wọ́ okay. Tó bá ẹ náà, tó bá ti fọwọ́ kan ibẹ̀ yẹn mọ́, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àtọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ní ẹ mo ti gbọ́.
Mo dẹ̀ wá ń kí yín ni o, kò sí àbí?
No, kò sí problem. Mo ti fẹ́ sáré padà síbí kan. Mo fẹ́ padà dé ibì kan jọ.
Ibo lẹ ń lọ báyìí?
Má worry, mo fẹ́ sáré ya ibì kan bẹ́ẹ̀.
Ẹ ṣọ̀pẹ́ wà òkè.
Oh my God, a ní má ti jẹ́ ká ṣe é sí.
Ohun tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o.
Ẹ pẹ̀lẹ́.
Okay.
Ohun tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀
Ẹ wá sweat nínú
Mo dẹ̀ ọmọ níbi káyà wèrè ká ṣe nọ̀bì ká ṣe wálé.
Ẹ̀yin girls, àìfẹ̀lẹ̀ kébòsí. Òun ni ò jẹ́ ká réèyàn bàjọ́. Téèyàn bá ké ìbò sí yẹn bó ṣe tó àti bó ti yẹ, àwọn ará àdúgbò á support ẹ̀, wọ́n á bá a jó. Bẹ́ẹ̀ ni o. Ẹ bí mi pé kí ló ṣẹlẹ̀ ni. Guy tó wà ní compound mi yẹn, níbọ̀ mi yẹn, ó mà ti gbàbẹ̀.
Ẹ ọ̀rẹ́ mi, ọwọ́ ẹ ti bà á.
Ọwọ́ ẹ̀rọ ló bá dé, kò tiẹ̀ stress mi rárá ni. Ṣe bó ṣe handle mi báyìí tí mo jù sí báyìí, ọwọ́ kan ló gbàbẹ̀, àfi bí ẹni pé ó ti ń expect ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó touch mi báyìí, bó ṣe dì mí mú, oh, his hands are so soft, very mild. Ọmọ, mo gbàbẹ̀ ni. Ẹ mọ anything o.
Bukky, Bukky, ìwọ ń love. Jọ ìgbà wo ló wá bẹ̀rẹ̀ sí ní love? Mo rò bọ́wọ́ ní kókó náà.
Ó sún mi, ọ̀rẹ́ mi o. Búkì tó yẹ pé mo mọ̀ dáadáa, pay before service ni wọ́n wá ń love up.
Èmi ìfẹ́ handsome ten sọ yẹn additional ni, owó gangan ni mo ta sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Guy is very very rich. Kí ni ọ̀gá ní níbi tó ti ń ṣiṣẹ́, ó tuntun kọ́lé lọ́wọ́ gan. Àmọ́ ṣá o, kẹ́yìn ọ̀rẹ́ mi lè là ń bẹ̀, kẹ́ lè jẹ́ ń bẹ̀, máa introduce to something because kò mọ anything so.
Ọ̀rẹ́ mi.
Èmi ló máa kọ́kọ́ mú.
Ẹ rọra
Wọ́n èmi yá yín ló máa kọ́kọ́ mú.
No wonder. So fine tó mi.
Ó fọ́ ni.
Èmi ló máa kọ́kọ́ mú.
Ìwọ pupa, òun ní ṣe.
Èmi ló máa wọ̀ ṣe
Sùúrù. Ṣé mo pé married man là ń sọ pa ìṣá? Kí ni wàá dùn?
Ẹ Ẹ wo ìdìrín agùnmọ́.
Ó fọ́ ni ìfìyọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mo bá kíṣì, mo bá kíṣì jọ.
Tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Ìyá tí ó gbádùn lọ́mọ
Tí ò bá jíṣẹ́ fún ẹ, jẹ́ kí n kò fẹ́nu ara mi ṣàlàyé fún ẹ. Mo ti ń ṣọ́ ẹ gan-an from day one tí mo ti rí ẹnu ọgbà yìí, mo ti ń ṣàdúrà ẹ pé ah, ọmọ yìí máa wà òkè, ọmọ tó nẹ́kọ̀ọ́ lọmọ yìí, tó ṣe máa ń ṣe ìwà tútù, everything, you understand? Mo dẹ̀ wò pé tí n bá rìn súnmọ́ ẹ, as in tájọ wà, tájọ ń fẹ́ra, anything tó bá fẹ́, I will do it for you. Anything you just name it, I will do it for you. As in, owó kì í ṣe problem, ó yẹ kó lè máa gbọ́ orúkọ mi nínú ọgbà yìí, you understand? Just please give me a chance, then I promise you something, you won't regret it.
Ṣé nǹkan ò máa ṣe lọ́pọlọ? Ṣé o sick ṣá? Are you okay at all? Ṣé mi pẹ́ láwọn ọmọ tí máa ń mú mẹ́gbẹ́lé, tí máa pè é come, tí máa mú wọn kọ́nà? Do I look like them? Mi rò pé o gbádùn. Mi ò rò wípé o gbádùn. Ṣé mo ju olóṣó lójú ẹ ni? No, ṣé mo ju olóṣó ní ojú ẹ ló ṣe ń pè mí sí kọ́nà tẹ́rẹ̀ ò bá ẹ? Ah! Ẹ bá wọlé ìkẹ́ ẹ. Ṣé mi ò mọ̀ ni? Ṣé ìyá àgbọ̀ gbogbo àwọn tó ti fẹ́ ní school? Wùnmí wà nù wọn, Títí wà nù wọn, Ṣọlá wà nínú wọn. Ó wá dúró síbi báyìí, ó sọ wípé ìwọ wa ṣe kíníkan kíníkan o. Wọ̀rọ̀ nígboro ẹnu. Can you imagine? Ṣé mo jọ àwọn tó máa kéde sẹ́ni àwọn ni? Kí ló ní, kí ló já mọ́? Wo bí mo ṣe ń wù ẹ̀ yìí. Bí wọ́n ṣe dúró, mo ṣe ń wù ẹ̀ tí ò bá kúrò níwájú, máa pariwo lè lẹ lórí. Now out. Get out of my sight. Ó bó ṣe rí. Ó ṣe jẹ́ ẹ̀ ó kú onu.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, kí ló dé tó máa bọ́ bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ bẹ́ẹ̀ Jùmọ̀kẹ́, pẹ̀lú gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ sọ, pẹ̀lú gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ sọ, ó dẹ̀ sọ fún mi pé nǹkan tó máa ṣe fún bọ̀bọ̀ yẹn ni kí tó invite ẹ̀ wá síbí báyìí.
Kí ló ṣẹlẹ̀? Mi láì kọ́ tó ń bá mi ṣe yìí o.
Why tó fi ṣe bẹ́ẹ̀ náà?
Mi ò tí bá sọ pé nǹkan tó fẹ́ wá ṣe mi ní tẹ̀lé ẹ o. I swear to my mi ní tẹ̀lé ẹ. Irú kí lè iná?
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ó mọ̀ pé títí ẹni mò ń ṣe o. Gbogbo bó ṣe sọ pé mọ́mì ṣe kinní kan lẹ́ni, mọ́mì ṣe kinní kan lọ́la, àbúrò ẹ̀ ń fún ẹ lówó, ó ṣe kinní kan, kò ní síbẹ̀ mọ́ náà. Tó bá gbé súnmọ́ bọ̀bọ̀ yìí, ó mọ̀ pé bọ̀bọ̀ yìí wà òkè, tó ń fún ẹ lówó, tó wà òkè lọ́wọ́ ara ẹ̀, tí wọn náà di big girl, wọ́n tún máa mú wọn lọlé fún mọ́mì. Gbogbo embarrassment yẹn ó máa kúrò ń bẹ̀ náà. Gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ nìyẹn, ó dẹ̀ fẹ́ understand.
Tọ́lá, ọlá nǹkan tí oúnjẹ tí mo yìí dúró sí ìbàyìí, òun ni pé mo nífẹ̀ẹ́. Tí mi ò bá nífẹ̀ẹ́, tí ò jẹ́ ní tì lọ́wọ́ mi, má ti sọ̀rọ̀ sí ẹ o. Má ti sọ nǹkan tí ò nífẹ̀ẹ́, má ti sọ sí ẹ o. And jẹ́ kí lè jẹ́ the last time tó máa pè mí fún nǹkan báyìí. Má pè mí bẹ́ẹ̀ mọ́ o. Má pè mí bẹ́ẹ̀ mọ́ o.
Tí ẹni mo máa ń ṣe, títí ẹni mo ń ṣe tó
Mo ti sọ ní sọ mo nífẹ̀ẹ́ ni mo yẹn sọ bẹ́ẹ̀ fún ẹ.
Jùmọ̀kẹ́. Okay.
Ẹ kò sí wàhálà. Hello?
Hello. Kí ló ń ṣẹlẹ̀ náà? What's happening?
Huh? Hello?
Láti kan tí mo ti ń pè ẹ́.
Mo ti wà ń bẹ̀ yẹn, ṣó wàá mọ́ ni?
Ẹ mo rí bó ṣe ń pè mí látẹ̀kan náà. Ṣé mọ́mì ló láwọn fẹ́ bá mi sọ̀rọ̀ báyà bí?
O kò dá mi dúró síbí báyìí látẹ̀kùn. Ah, ah. Ṣé o mọ̀ pé yàn ń dúró díẹ̀ ni?
Ẹ kò sí wa.
You know I love and miss you so much.
I miss you, but ah, mo miss mommy, mo miss wọn.
Látẹ̀kùn.
Ah, seriously, I love you too. Ẹ mo lè love ẹ kí lè love mọ́mì náà, ẹ̀yin méjèèjì náà ìbí ah ah, tani mi ò lè love nù yín?
Àbúrò nǹkan ni mo pè ní. Mọ́mì bíi ti báwo? Ṣé o mọ̀ nǹkan tó ń sọ ṣá? Kí ni mò ń sọ? Kí ló ń sọ?
Personally o, wọ fúnra rẹ o, I love you seriously, seriously, I love you. Wọ wọlé ntì wọlé.
Ndálẹ̀ ṣe pípé ọkọ mi ni.
Yeah, kò sí wàhálà.
Oh yeah, mo get. Ó dà pé yẹn ti wà pẹ̀lú ẹ̀ àbí?
Láti wá rí wọn, ìyẹn ò ń ṣe problem.
Jẹ́ ń bá wọn, èmi náà miss wọn, jẹ́ ń bá wọn sọ̀rọ̀.
Oh, ìyàwó ẹ̀ tó a mo ti understand.
Ẹ kò sí wàhálà. Ẹ ìyàwó òun bá ìyàwó mi jà.
Ah, kọ́ mọ̀ bá mi jà o.
Òun bá ìyàwó ẹ̀ jà no.
Torí ẹ̀ ló ṣe ń sọ kọ́tọ̀kọ̀tọ̀.
Irọ́, fóònù tèmi kọ́ lè máa fi sọ̀rọ̀ pé fúnra ẹ̀.
Ayé ọkọ mi, kí ni mo ṣe fún yẹn? Má bá mi jà náà. Bíbí jẹ́ ń bá wọn sọ̀rọ̀.
Ìyá ọkọ wèrè wo? Ó jẹ́ má gbé fóònù fún. Má try ẹ̀ kẹ́ má lọ tẹ́.
Pé fúnra ẹ̀.
Ṣáà máa bọ̀, I'm expecting you. Kó tètè dáhùn kó lọ já abọ́kọ̀kú ara ẹ̀ sílé o, torí ẹ̀yin lè mọ̀ nǹkan tẹ́jọ́ ń wá kiri.
Okay.
Mò ń dúró díẹ̀, mama expect ẹ.
Máa pè yín mọ́mí, I'll call you ma. Máa pè yín.
I'll get back to you. I love you, sir. Yeah, I love you. I'll get back to you.
All right dear, no problem.
Okay. Baby, fún mi fóònù ẹ jọ̀ọ́. Ṣé bí wọ́n ni mò ń kí mẹ́ẹ̀ ń sìn, kí ló ṣẹlẹ̀?
Bó ló ti ń bọ̀? Kí ló tó fi pẹ́ dé? Look at the time now.
Baby, sorry, baby, I'm sorry. Ṣó ti yẹn ń sìn, máa bínú sí mi. Ah, ṣé bọ́ọ̀gá mi ló pè mí? Ó dẹ̀ wá ń bẹ̀ nígbà tó pè mí. Káti ẹ̀ lóòrò orúkọ pé ọ̀gá mi ni. Mo ṣáà bá wọn sọ̀rọ̀, dẹ̀ mọ́ kọ́gá mi ni mò ń bá sọ̀rọ̀. Ó dẹ̀ ní pé kí n máa lọ. Nígbà tí mo explain fún ẹ, ibẹ̀ náà ni mo wà látàárọ̀. Tí mo ti kúrò ń bí yẹn, iṣẹ́ là ń ṣe. Èyí ò dẹ̀ kí n ṣọjọ́ ṣẹ́. Àmọ́ Ọlọ́run ló ní pé kí n lọ. Àfi bí ẹni pé mi nìkan ni mo wà ń bí iṣẹ́. Wàhálà tó wà ń bí iṣẹ́ yẹn ti pọ̀ jù. Ìṣòro bẹ́ẹ̀ yẹn ti pọ̀ jù. Ká ní mi ò débẹ̀ ní nǹkan ọba ti bàjẹ́, àbá máa rówó báyìí. Ọba máa rówó oṣù sọ fáwọn èèyàn. Ah! Sunday, Mary, béyìí òkú, wọ́n ti bà nǹkan jẹ́ o. Béyìí òkú ti bà nǹkan jẹ́ o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti kówó iléeṣẹ́ jẹ o. Kò sówó tá a fẹ́ fi sanwó oṣù wọn o. Ká ní mi ò lọ́sìn, kó jẹ́ pé mi fúnra mi ni mo dictate ẹ pé ibi tí owó yẹn há sí ni àmà ní rówó mọ̀.
Wo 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 díẹ̀ baby, Ada kò stop ẹ.
Èwo ń bẹ̀?
Gbogbo ẹjọ́ tó ń wo yìí ni kò kàn mí rárá. Ah, dúró ná, ó máa pariwo iṣẹ́ iṣẹ́ always. Ṣé ìwọ nìkan ló ń ṣiṣẹ́ ń bẹ̀ ni? Ṣé ìwọ nìkan ló ń ṣiṣẹ́ iléeṣẹ́ yẹn ni? Tí wọ́n láti lè tó gbélé? Wo to me, èmi ò bá ní pé bóyá Ada bóyá kò fi iṣẹ́ yìí sílẹ̀.
Kí n fi ṣẹ́lẹ̀ àbí?
Ada kò fi iṣẹ́ sílẹ̀ because ó ti pọ̀ jù.
Ó tẹ̀mí fún ara mi rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn pé bí ó dà pé màá fẹ́ fi iṣẹ́ ilẹ̀ pé ìyàwó mi lè máa láìkẹ́. Ó rántí pé mi náà ti sọ níjọ́ tó sick tó jókòó síbi tí mo wà lẹ́gbẹ̀ẹ́ tí mo sọ pé ṣé kí n fi iṣẹ́ lẹ̀, ó ní no, kí n má filẹ̀, ó ti rí nsìn. Kò sùn wàhálà tó bá dọ̀la màá ní pé mo ti resign iṣẹ́ pé mi ò ṣiṣẹ́ mọ́. Ó dà pé yẹn wà òkè gbà ẹ̀ gbogbo wàhálà yà á lè.
Oh better. Yes, me o, I just don't feel comfortable with you coming home late. Kí ló dé?
Bísí o náà ni mò ń sọ, ìbéèrè tí mò ń béèrè náà ló dáhùn dáadáa. Ohun tí mi ń sọ ni pé ṣé kí n fiṣẹ́ yìí sílẹ̀?
Adako má lọ mọ́, Adako má lọ mọ́. Ìwọ náà wo time tó ń bọ̀. Ṣé bóyá ń bọ̀ ẹ́ sìn tí kò bá ṣe ọ̀tá ẹ̀ lọ́nà kí làwọn máa sọ? Ọlọ́mọ máa jẹ́ ọlọ́mọ ọmọ jẹ́ ká burú ṣẹlẹ̀ sí ọ̀nà. Wọ́n bá bọ̀ ń tẹ̀ wọ́n ní pé òun bọ̀ láti ibi iṣẹ́. Ikú má ṣe máa bọ̀, ó pè mí, ó tẹ́ mi lọ́rùn kájọ máa jókòó sílé. Ó pè mí o.
Bísí, ibo ni mo ti fẹ́ ríṣẹ́ mi?
O máa rí, Ọlọ́run máa pèsè, Ọlọ́run máa pèsè fún ẹ láìpẹ́. O máa ríṣẹ́ mi.
Ní situation country lọ́lọ́run máa pèsè mi. Kí ló dé tó ń ṣe báyìí? Kò dáa. Bísí, irú bínú yóò dáa bó ṣe lè wò kó rí. Ká ló bínú tó yìí ni bí mo ṣe sọ fún ẹ pé mo fẹ́ fi iṣẹ́ lẹ̀, iṣẹ́ ni mo máa dárúkọ. Ọ̀nà fún ọ̀nà, wọn ò ní sọ fún mi pé kí n filẹ̀. Inú ló bí ẹ́ ilé àpàdà dàrú ni tí ò bá ṣiṣẹ́ náà, iṣẹ́ lóògùn ṣe bébì.
Mo mọ̀ lọ́wọ́ ní máa pẹ́ wọlé mọ́.
Ilẹ̀ ti ṣú jù náà.
Okay, I'm sorry. Okay, má bínú sí mi.
Yeah, okay now. Yeah, wá lọ jẹun. Ti bẹ̀ set table. But come on, Victor, let's go.
Mo ṣeré ibi pa mí wọlé tẹ́lẹ̀ ní bóyá bínú ẹ̀ mi ò.
Let's go. You know me by that.
It's Gazi Clef Productions.
Hey, ìwọ mú lè burúkú yìí. Ṣe ṣe ṣọ́ ara ẹ̀ wọ́n kó ṣọ́ ara ẹ̀ kó kú ìkúrọ̀ ní lára ní alẹ́ yìí o. Kí ló ṣẹlẹ̀? Àbúkì ṣọ́ ara ẹ̀.
Kọ́lọ́ máa ṣàánú wa ni, Ọlọ́run máa jàrí bí, Ọlọ́run máa jàrí bí ni.
Shut up! Ṣọ́ ara ṣe tó máa fẹ́ kó péjú bọ̀rọ̀ lọ́rọ́ ní àṣálẹ́ ṣọ́ ara ẹ̀. Ẹ̀yin náà ní sùúrù kẹ́ gbọ́ mi. Ẹ fọ́ balẹ̀ kẹ́ gbọ́ mi o. Ẹ fọ́ balẹ̀ kẹ́ gbọ́ mi. Ṣé ọmọ olórí burúkú yìí? Tẹ́tẹ́ mi lèmi àtọkọ mi sùn sínú ilé. Mo kàn rí pé lẹ́ẹ̀kan náà ọkọ mi ń tẹ fóònù, kò lè ju bí 2 minutes lọ, ọkọ mi kàn dé lórí bẹ́ẹ̀dì ni. Ó lọ́ra yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde. Ó rò pé mo ti sọ̀rọ̀ ni. Mo kàn ní bá ọkọ mi dà. Mo gbogbo lórí living room, mi ò rí lẹ́nu rẹ̀. Tí máa bọ́ sí bá kó ní báyìí. Ṣé mo tí mo rí sá? Ṣé ni mo bọ́ ọmọ orí burúkú máa bí pàgbẹ́ yìí? Ọmọ òṣèlú tó ta sí ní ìbàyí tí ọkọ mi ń rún mọ́ bẹ̀.
Ìyàwó ṣẹyẹ ló ṣẹ báyìí. Ṣọ́ọ̀mọ wẹ̀rẹ̀ ni. Ọdún bí ẹ ṣọ́ọ̀mọ bí ẹ̀jẹ̀ báyìí.
Gbogbo ẹ̀yìn mi ti lé mi, ó gé mi jẹ bí.
Àbúrò ìbùkún ọmọbìnrin yìí.
Kọ́ tí mo dẹ̀ máa ṣe fún mọ́mì, kọ́ tí mo máa ṣe fún mọ́mì.
Gbogbo gbogbo gbẹ̀rẹ̀ sàn. Ọ̀pọ̀lọpọ̀ jọ ń gbé nínú ilé kan náà ló bá ní àjọṣepọ̀. Ṣé ojú òtí ẹni tó bá tẹ̀ máa ṣe rẹ́nu, wà lọ sókèèrè, wà lọ ṣe rẹ́nu. Má fi rí rẹ́nu ẹ̀dẹ́, má fi rí wàhálà yà nínú ilé. Kí ló dé náà?
Tí ẹ̀ gbọ́n ná, òṣè owó ló ń sọ lẹ́nu ná. Ọmọ ìyá Wùsá nìwọ ni. Tábà tiẹ̀ ní tábìlì ọba ṣe tó bá kù díẹ̀ káàtó. Ṣé bí wàá tiẹ̀ pe àbúrò ẹ̀ sí kọ̀rọ̀? Wàá dẹ̀ sọ wọn ṣe ẹ̀kọ́ báyìí o, wọn ṣe ẹ̀kọ́ báyìí. Bọ̀ níta wàá ìgbẹ́jẹ̀. Á ní àwọn jẹ̀bi ni o, ó jàre ni, wàá ìfáìtì fún náà.
Mọ́mí, bóyá ṣe lánàá nìyẹn o. Bóyá ṣe lánàá nìyẹn tó rí kọ̀kọ̀ sọ sí, tó ń kọ́wọ́ sókè, tó ń kọ́wọ́ gbéra, tó rí kọ̀kọ̀ ṣe sí, tó jẹ́ kó lórí burúkú yẹn kó fi lílù bá tí wọ́n jẹ́.
Àìsí.
Mami, ẹ̀gbọ́n kò tà sọ pé ó ṣe ní nǹkan àtijú. Ọkọ àti Bísí ló ń bá sùn.
Ni ó jalè ni. Èwo ni ọkọ àti Bísí? Ẹ̀jọ́ ṣé òun tọmọ Bísí? Àbọ̀jẹ́ bíi fámìlì Bísí? Tó bá gbọ́kọ Bísí ògbà jọjọ ló láyé nítorí òsì fẹ́ ìjọkọ bẹ́ẹ̀ ni. Bísí bẹ́ẹ̀ dá jẹ ni bẹ́ẹ̀ bá dá jọ máa dá kú ni. Wọ́n ti gbọ́. Kí ló dé? Ṣé torí ọkùnrin òun ṣe fẹ́ máa yí ọmọ ọlọ́mọ jẹ́? Mo bèèrè, ṣé òun nìkan ló dá ṣẹ̀yẹ fún ni?
Mami, tí ojú ò bá tì mí, ojú ń tì èmi. Torí tó bá ń porí ajá báyà máa porí kòkò tí a fi ṣe ni. Ojú ń gbà mí tí o, ojú ń gbà èmi tí o, màmí.
Ojú bá ti ń tiẹ̀ lẹ́ṣin gọ́ọ̀mù mojú. Tó bá wọ̀ pójú bá ń tiẹ̀ lẹ́ṣin gọ́ọ̀mù mojú. Kí ló dé, kí ló ń ṣe é gan-an? Ìlara ń bẹ ẹ̀jà, ìlara ó ń bẹ ẹ̀jà. Ìlara, kí ló dé? Ṣé wọ́n ló bí ni? Wo àbọ̀ bá tiẹ̀ ní tiẹ̀. Ṣé o rí Bísí yẹn? Ní tí màá fi ojú ẹ̀ nínú ilé yìí, ó máa kó jáde fún mi nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni, tó bá tún wọ́n kọjá àyè, ọkọ ẹ̀yẹ gan. Màá tún ní kó gbà á kí mo tó bá ṣẹlẹ̀.
Mọ́mí, kí lẹ sọ lẹ́nu yìí?
Kí tún ni mo sọ lẹ́nu?
Ṣé ọ̀rọ̀ tí a bá ń sọ ṣé ọ̀rọ̀
Bẹ́ẹ̀ ni olóòṣèré ọkọ lọ́wọ́ kan.
tó yẹ kí Èmi máa.
Ọwọ́ kan tiẹ̀ lọ́wọ́ kan. Mo bí sí yẹn, ẹjọ́ máa fẹ́ ṣẹ̀yẹ yẹn ni mo gbọ́dọ̀ sí ẹ.
Mọ́mí, ẹ bá mú kí Ẹ bá mú kí sọ̀rọ̀.
Wàá lọ fẹ́ nìyí.
Lọ́mọ lọ́rọ̀ o. Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Ìyá tí ó gbádùn lọ́mọ.
Adébísí ìyàwó wa, there is no excuse to what Ṣẹ̀yẹ did. Kò dẹ̀ sí bó ṣe lè bínú tó, mi ì lè fault ẹ, mi ì lè fault ẹ at all.
Uncle Akin, ẹ wo, ṣe iṣẹ́ mi gan ni, ó ṣe mi gidigidi gan ni, ó disappoint me. Mo lè ṣe wáyé, mi ò ṣọ́kọ̀ mo lè forgive ẹ, mi ò rò pé mo lè dáríjì.
I know. In fact, ìgbà tó wá sọ fún mi, èmi gan ti sọ pé mi ní tẹ̀lé pé kó lọ máa rán wàhálà tó fọwọ́ ara ẹ̀ fà. But at the end, mo wá rò pé orí gígé kọ́ ni oògùn orí fífọ́. Nínú gbogbo nǹkan tó sọ fún mi, mo rí element of temptation bẹ́ẹ̀. Then mo rí pé ó love family ẹ̀, ó dẹ̀ love ìyàwó ẹ̀. That is why we are here. Jọ, bá mi dáríjì.
Mo ti gbọ́ yín. Iṣẹ́ yẹn ò ṣe mí mọ́, ò ṣe mí mọ́, ẹ má bẹ̀ mí mọ́, ẹ má bẹ̀ mí, ẹlẹ́dàá mi gangan ló ṣe, ẹlẹ́dàá mi gangan ló ṣe, ẹ má bẹ̀ mí, ẹ rọ fi mí sílẹ̀ báyìí, fi mí sílẹ̀ o, ẹ fi mí sílẹ̀.
Ah, má jẹ́ kó rí bẹ́ẹ̀ jọ, má jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bísí, Bísí, it's okay. Ah, mo mọ̀ pọ́rọ̀ ìjọ ẹ̀. Ó dẹ̀ yẹ kó dùn ẹ̀ because obìnrin ni mí, mo dẹ̀ mọ̀ nǹkan tí mo feel. Láti ilẹ̀ náà kúkú tí mo stand mi lórí ọ̀rọ̀ yìí. Tó bá yẹ pé mi lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, ah, ó lè jẹ́ pé mi gan máa ṣe ju bó ṣe ń ṣe yìí lọ. Àmọ́ wọ́n sọ pé tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Tó ẹ̀ náà ni àwọn méjì ṣe wá pé ká wá bẹ̀ on its behalf. Wọ́n lẹ́ni tí ẹ bá ní kéèyàn wo péjọ ṣègùn tó wípé ká fi bẹ́ẹ̀ dáná ẹ̀, ẹ máa dáná sunlé. Ọmọ burúkú tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tó bá gbẹ̀bẹ̀ ọkọ ẹ̀ ń sí nígbà tó yẹ pé ó fún ní chance ni ó wí náà nìyẹn.
Problem gangan nìyẹn.
So for the sake of love, ngbà ní pé kò dáríjì wọn, má ro tiwa wọn, má dẹ̀ ro tiwa ọmọ burúkú yẹn. Ẹ kọ́ wọn ya máa gba chance mọ́ ẹ lọ́wọ́ nítorí kí ni irú ọmọ bẹ́ẹ̀ yà gbọ́kọ mọ́ ẹ lọ́wọ́, níbo ló ti ń bọ̀? Ah, èyí tó fi jágbà yẹn la máa fi hàn. Ẹ kún jẹ́ ká bá yín bẹ̀bẹ̀ báyìí. Ṣáà má bínú ọ̀rẹ́ mi, má bínú.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ibo ni mo fẹ́ tí ọkọ mi títí mi ò bá dáríjì, mo ti gbọ́ yín o.
Mo bẹ̀ jọ. Gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, mi ò tiẹ̀ ronú débẹ̀ rárá. I am very sorry, jọ. Má jẹ́ kẹ́lẹ́dẹ̀ fi ẹ̀jẹ̀ mi jọ tó lọ.
Mo ti dáríjì. I love you more.
Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Ìyá tí ó gbádùn lọ́mọ lọ́jọ́ o. Ọmọ ń gbowó àlè méjì màmá ń bà náà o. Màmá ní rómùdẹ̀ ọmọ níbi káyà wèrè ká ṣe nọ̀bì ká ṣe wálé Káyà dìgbò lókì.
Mọ́mí bọ̀m̀bọ̀ì, ìyá bọ̀m̀bọ̀ì, sẹ́yìn lẹ kókè sẹ́yìn mọ́tò ní àbí báwo? Mọ́mí bọ̀m̀bọ̀ì.
Wo mọ́mí mo bọ́ ìkọ̀kọ̀kọ́, èmi mo kó kẹsẹ́yìn mọ́tò ẹ̀.
Mi gbọ́.
Mo ní mo kó kẹsẹ́yìn mọ́tò ẹ̀.
Kí ló dé?
Lọ mú ẹran tó gbé sílé, lọ mú so.
Mi ò mọ̀ bóyá landlord sọ fẹ́yìn ò bọ̀gbà tẹ́mi débi landlord jẹ́ ká mọ̀ pé a lè sin nǹkan ọ̀sìn kankan bí ajá, ẹran, adìyẹ kò síta lè sìn. Mi ò lẹ́ran lé o.
Ta ló ń bẹ sọ yẹn? Ìyàwó tó gbé sílé òní mò ń sọ fẹ́ pé òun ní ẹran.
Ìyàwó mi lẹ́ran.
Bẹ́ẹ̀ni, ṣé ò mọ̀ pé ẹran ni? Bọ́lá ti wá tí òlòkù lọ́rùn náà, ṣé wọn kọ́ lé wọn ni? Kí ni ìyàwó ẹ̀yẹ kó máa lánú gbọ̀gbà kó máa búbú kì í tèmi? Ṣé òun ọ̀rọ̀ kó ṣe ń búbú kì í èmi ló ń yẹ̀yẹ́? Bá mi kìlọ̀ fún o, tí ò bá sí yẹn pọ́ máa jẹ́ kó mọ̀ pé tí àgbà fi ń jẹ bá abẹ́ wọn ló wà. Máa ṣú ẹ̀ nínú kó kú ọ̀nù lẹ́yìn fún mi àbí kí n kú ọ̀nù lẹ́yìn fún èèyàn kan kú òfúra wọn. Bọ́lá tí mọ̀ tí òlòkù lọ́rùn.
Ẹ má bínú mà.
Ẹjọ́ má bínú forí ara yìí lọ́wọ́ ọ̀nà ẹ̀ gidi ni kó jẹ́ kó rí ẹ pé kó yẹ tẹ̀lé bàṣubàṣu nù lẹ́yìn.
Ẹ má bínú mà.
Ṣọlá ò lẹ́kọ̀ọ́ ni ọmọ játijàti páàkì kan yẹn sẹ́gbẹ̀ẹ́ fún lọ bá mi páàkì ẹ̀, bá mi bá páàkì ẹ̀.
Ẹ má bínú mà.
Má bínú bí mo tó ti fíyàwó tí ò lẹ́kọ̀ọ́ wá. Kírù yẹn kó máa lanu gbàgà kó máa bọ́ wọn tèmi. Kò síbẹ̀ dáadáa ni o, dáadáa ni kókó bẹ̀ o.
Màmá ní rómùdẹ̀ ọmọ níbi káyà wèrè, ká ṣe nọ̀bì, ká ṣe wálé, káyà dìgbò lókì. Ah, màmá ní mẹ́ńtọ́ rẹ̀.
Àbúrò ẹ̀ náà ni ó ní òun ní one or two things láti sọ ló jẹ́ kí n pe meeting yìí, so ẹni oníkan náà láti ń gbọ́pọ̀ ó yá.
Tòótọ́ ni bọ̀dá mi, èmi mo sọ pé mo fẹ́ rí yín because wọ́n ní tójú bá kí n ti olè, ojú ń ti àwọn ará ẹ̀. Wọ́n dẹ̀ ní tọmọdé bá tó nọ́kọ́, ó máa ń nọ́kọ́ ni. Bọ̀dá mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni stress yín all this while? Ẹ bọ̀dá mi, ẹ wà okay, ẹ wà alright, gbogbo nǹkan lẹ ní. A ti expect something big from you tó dẹ̀ jẹ́ pé nǹkan náà is ìyàwó yín. Kẹ́ mú ìyàwó wá fún wa from there, ká máa sáré kípa bọ̀dá mi fẹ́ ṣe wedding o, ẹ̀gbọ́n mi fẹ́ ṣe wedding o, àárín nǹkan kan, gbogbo nǹkan tá a kọ̀ máa rí ìgbà bọ̀dá mi busy, wọ́n busy. Ẹ wà òkè débi pé ẹ ra nǹkan, ẹ ra mọ́tò fún mọ́mì, ẹ tún ra mọ́tò fẹ́mi náà. If you are not okay, you won't be doing that kind of a thing. Bọ̀dá mi, we are expecting to see your wife. Ah, kí ló dé láti jọjọ́ yìí? Ah, bóyá mọ́mì náà dẹ̀ wò pé tẹ bá ti marry, bóyá ni màá take care wa mọ́ ni, because mi ò understand nǹkan tí mọ́mì ń ṣe all this while. You are just too silent on this matter.
Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ kí n gbọ́ lẹ́nu àbúrò ẹ̀ ló ti ń gbọ́ yẹn o. Ó ṣojú ẹ̀ sìn tó ṣe sọ fún àbúrò ẹ̀ sìn, ṣé mi kì í bẹ́ẹ̀ sọ rárá ni? Ẹ sọ, ṣé mi kì í sọ rárá ni? Wo, mo ti sọ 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 sọ, bí wọn náà ṣe ń sọ ìlèmí náà ń bá sọ ní gbogbo ìgbà, kò dáhùn ni o. Ìwọ náà bá sọ́n sí bóyá ó máa gbọ́.
Mami, ẹ ti mọ̀ pé ọmọdé ń ṣe òun ni. Ọmọ kékeré lòun, kò tí ì understand nǹkan tó pọ̀. Ẹ̀yin tẹ́ jágbàlagbà ló yẹ kẹ́ jẹ́ kó mọ̀. Kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe ń rush fẹ́yàwó. Mami, mo mọ̀ pé mo máa fẹ́yàwó, but kì í ṣe sìn. Ó ní nǹkan tí mo ń ṣe lọ́wọ́ tó pọ̀, ó pọ̀, nǹkan pọ̀ lọ́wọ́ mi. A máa fẹ́yàwó, ẹ má worry, ẹ fọkàn balẹ̀, ẹ máa rọ́mọ ọmọ yín, ìwọ náà má worry, ẹ máa fẹ́yàwó.
Fífẹ́ tí daddy yín fẹ́ mi ló jẹ́ kémi náà ní àǹfààní àti bí yín. Ìwọ náà lè láti fẹ́ yàwó kí ó jẹ́ kémi náà rá àwọn ọmọ ọmọ ti tèmi délé, ṣàánú mi. Ẹ́.
Mọ́mì, ẹ má worry. Mo máa travel ní next week lágbára Ọlọ́run. Tí mo bá dé, màá wá fún yín lésì bá ṣe máa ṣe. Ṣé tí yín sì mo lọ sí Malaysia, máa dé l'October.
Ẹ́.
By God grace. Ẹ tí n bá dé láti Malaysia, so màá wá bá yín sọ̀rọ̀, màá wo ọgbọ́n tá a máa ta sí. Ẹ mọ báyìí máa ṣe.
Malaysia, October. Sọ́rí o, bó máa wọ̀ ni o, bó máa jí ni o, anyhow bó bá ṣe máa gbé débi bí mo fẹ́ rí ìyàwó ẹ̀ kí oṣù yìí tó parí.
Lóṣù yìí.
Ẹ ń lọ Malaysia, ò lọ kìíní yẹn, October lọ́hùn lọ, March la máa wà yìí. Ìyẹn ò kọ́ èmi o. Anyhow tó bá ṣe máa gbé débi bí kò gbé débi bí kóṣù yìí tó parí, mo fẹ́ rí ìyàwó mi sójú báyìí.
Mọ́mì, ẹ̀yin gangan lẹ̀ encourage bọ̀dá mi. If not that, tó tọ́ ni bọ̀dá mi sọ fún yín pé àwọn máa travel ní March. March la wà, wọn náà máa dé l'October. Ẹ̀ẹ́dẹ̀ gbárùn nǹkan yẹn fún wọn. Mọ́mì, ẹ̀yin gangan gangan gangan, bóyá ilẹ̀ support bọ̀dá mi. If not that, ó yẹ ká action yín ju báyìí lọ lórí ọ̀rọ̀ yẹn.
Ṣe bí ṣojú ẹ̀ náà mo ṣe rí tí mo ṣe ń bá a sọ́nsìn yìí. Ẹ délé, torí Ọlọ́run, ṣàánú mi.
Tòótọ́ ni bọ̀dá mi, mímọ nǹkan tẹ̀ ń wá kiri. Ẹ̀yin kan lé ní Malaysia, ẹ̀yin kan lọ́la Amẹ́ríkà, ẹ̀yin kan lọ́tún la London. Ẹjọ́ tó ràn kí lẹ̀ ń wá gangan náà? Bọ̀dá mi, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà òkè tó yìí náà, kí ló yẹ kó gbẹ̀yìn ọmọ ni? You have to settle down and have your own wife. Ah, kí ló dé gangan náà?
Ok, no problem, no problem, mo ti gbọ́ yín. Ẹ má worry, ẹ má worry, màá wá solution sí.
Ẹ mo kún sọ fún yín.
Bí iná bá kú,
Àfi rúgbùjù. Bọ́gẹ̀dẹ̀ bá kó àfọmọ ẹ̀rọ pò, èmi fẹ́ rí ọmọ ọmọ ti tèmi o.
Ok, ẹ máa rí mo ti wọ́n. Àwọn àkànṣe sí.
Ó jà ó bẹ́tà.
Ẹ kò sí ọ̀rọ̀ mọ́ lẹ́yìn ilé rárá.
Is it because I love you? Is it because I care? Yeah. Is it because I promise that I'll always be there? Yeah. 'Cause I gave you my heart. Oh, one for me, pasta. Baby, me oh, that dákun. It is you that I like. Because you sweet like oreke, oreke, oh yeah. Tó bá fi mí lẹ̀, yé mo gbé, yé mo gbé, oh yeah, yeah. Because you sweet like oreke, oreke, oh yeah, yeah. Tó bá fi mí lẹ̀, yé mo gbé, yé mo gbé, oh yeah. Skibo, yé mo gbé, oh yeah. Na so I jam this girl for ShopRite when I toast her, she come dey blush oh. I say she complete from head to toe. I swear to God, no be wash oh. I tell her, give me your number now. She say you have to earn it. If you are very, very sure you love me, cash you have to tell me. I don't find you. I don't find pass. Baby, you know I love you. No be Elijah. Sure you know you said you. Sure you know you said pa. Sure you know I want you. Baby, no be Aisha. Is it because I love you? Is it because I care? Yeah. Is it because I promise that I'll always be there? Yeah. 'Cause I gave you my heart. Oh, one for me, pasta. Baby, me oh, that dákun. It is you that I like. Because you sweet like oreke, oreke, oh yeah, yeah. Tó bá fi mí lẹ̀, yé mo gbé, yé mo gbé, oh yeah, yeah. Because you sweet like oreke, oreke, oh yeah, yeah. Tó bá fi mí lẹ̀, yé mo gbé, yé mo gbé, oh yeah. Skibo, yé mo gbé, oh yeah.
This time I love confession. I useful information. You got to come to my destination, girl, just to ease my tension. Me want love you forever. Please never tell me never. I know you smart, I know you wise, girl, and you must be clever. Just back the way the girl them turn me on. Your love and the reason when me carry on. Me love now go change like a million. Realness in a me no silicon. Baby girl, this thing into your head. Da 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 da. That is why me I ask you, sir.
Is it because I love you? Is it because I care? Yeah. Is it because I promise that I'll always be there? Yeah. 'Cause I gave you my heart. Oh, one for me, pasta. Baby, me oh, that dákun. It is you that I like. Because you sweet like oreke, oreke, oh yeah, yeah. Tó bá fi mí lẹ̀, yé mo gbé, yé mo gbé, oh yeah, yeah. Because you sweet like oreke, oreke, oh yeah, yeah. Tó bá fi mí lẹ̀, yé mo gbé, yé mo gbé, oh yeah. Skibo, yé mo gbé, oh yeah. After dating for 2 years, she said I am the coolest. She said she loved me to return, she loved me to the fullest. She loves it when I kiss her. She loves it when I hug her. She loves it when we I'm sure that you.
Hello. I'm very sure you're waiting for us.
Well, no. I'm not waiting for you. So, excuse me. Excuse me. Thank you.
We I'm sure that you understand. I don't find you. I don't find pass. Baby, you know I love you. No be Elijah. Sure you know you said you. Sure you know you said pa. Sure you know I want you. Baby, no be Aisha. Because you sweet like oreke, oreke, oh yeah. Tó bá fi mí lẹ̀, yé mo gbé, yé mo gbé, oh yeah, yeah. Because you sweet like oreke, oreke, oh yeah, yeah. Tó bá fi mí lẹ̀, yé mo gbé, yé mo gbé, oh yeah. Skibo, yé mo gbé, oh yeah. Eh, my cutie patootie.
Hey. What's up?
Hi.
How are you?
Fine.
I'm tí fìpò ní wá mọ́ ni.
Ó mọ̀ kí mi àti boyfriend mi la jọ wà náà, so mo kò lè dédé filẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo máa ná àwọn scope tí màá lò. Ṣó yẹ?
Well, okay. Mo rí ìgbà tí ìwà àtàwọn ọ̀rẹ́ ń sọ̀rọ̀ níta. Fẹ́ǹsà mi lè yẹ farati. But mo receive call on time yẹn. Kò jẹ́ kí n lè pè é.
Oh really, your Venza? Ṣé white yẹn? Ṣé tọ̀dọ̀ ẹ nìyẹn ni?
Kò ń ṣe èyí tí mo gbé wá lọ́jọ́ yẹn o. Then kí ló ṣẹlẹ̀? Wàá sọ fún mi pé òun bọ̀ mi ìdẹ̀ tún ní rí ẹ, kí ló dé?
Ah ah, ó mọ ẹ̀tọ́ ẹ ni. Mi ṣáà ní bẹ́ sí títì. Ah, owó ṣáà ni màá fi gbé cab. Ah, kò sọ́fẹ̀ẹ́ mọ́ o.
Mi mọ̀ pé ìyẹn ni. Eh, mo understand, but ó bá ti come out straight. A ní fowó ṣe lèmi náà, kò ń ṣe pé ó máa béèrè mi ní fún ẹ̀yà mélòó mélòó ròyìn.
Wọ́n ní fowó ṣe tí ò mẹ̀tọ́ ẹ̀ kí n kò déédéé bẹ́ sọ́nà.
Yeah, well, ká pé tìyẹn ni kò tí late náà, alẹ́ yìí náà a ṣe lè ṣe gbogbo ẹ̀.
Ah no, I came with my boyfriend now, ṣáà rí mi dẹ̀ lè filẹ̀ bẹ́ẹ̀, kò possible.
Tó bá bá àwọn àyè sọ̀rọ̀, má máa sọ̀rọ̀ boyfriend ẹ, ó lè máa sọ̀rọ̀ rí ìfúra yẹn náà. Kò ṣe pé mo mean láti insult ẹ, but that's just the truth. Tàbí jọ mọ́tò wo ló fẹ́ fi gbé ẹ tí irú àwa yóò ní, ó lè fi wé bẹ́ńsà mi náà tí ẹ̀rọ mi ti tó ń gbé kiri.
I have to go. Má bínú, má bínú. Máa rí ẹ later.
Come now. Ṣe ẹ. Okay.
Tó bá ti free, dúró ọ̀tá.
Hey, bro. Babe. Come now.
You have to go.
Ohun tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Ohun tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Ìyá tí ó gbádùn lọ́mọ lọ́jọ́ o. Ọmọ ń gbowó àlẹ́ méjì màmá ń bà náà o. Màmá ní rómùdẹ̀ ọmọ níbi káyà wèrè ká ṣe nọ̀bì ká ṣe wálé káyà dìgbò lókì.
Ṣoṣo pé Uncle Délé ṣì ń bọ̀ ṣá.
Mi ò rò bẹ́ẹ̀.
Bọ̀ tó ń ṣe bá mi sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn kò jọ pọ́n purọ́ fún mi. Bóyá ká fún wọn ní few minutes.
Àbí ká máa lọ.
A ti dúró pẹ́ náà.
Báwo?
Uncle Délé. Ṣé ṣì ń bínú ni? Ẹ̀yin náà ṣàlẹ̀ ní pé ká wá dúró dé yín lé.
Tí mo bá ṣì ń bínú mi wálé torí tiẹ̀ náà dẹ̀ ni tí bá ṣọ́lá ti tiẹ̀ ni mo sọ pé mi ì fẹ́ wá sílé rárá, but ìwọ ni mo torí ẹ̀ wá sílé, so mi ì bínú.
Àti wípé tá a bá ní pé ká wò dáadáa, obìnrin lẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ọkùnrin lẹ́yìn, Ọlọ́run ò dẹ̀ dá wa bákan náà. Ẹ má bínú sí i. Ẹ wo ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn àti àwọn text message tẹ́ rí, kò mean ẹ̀, wọ́n kàn fi ń ṣeré ni. Àti pé títí club yẹn náà tó kò mean ẹ̀ rárá, ṣe ti pé ká ṣàgbà pé iṣẹ́ èṣù ni.
Ó kì í ṣe èṣù ní text message náà. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ni mo ti máa rí message wọn àti ẹ̀ lórí fóònù ní gbogbo gbà. Ìyẹn á pe ọ̀ní, òun náà dáhùn. Ìyẹn á sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ẹni tó yàn bá fẹ́ nìkan ló yẹ kó sọ̀rọ̀ ẹ̀ sí yàn. Instead kó sọ fún yín pé mi irọ́ mi fẹ́ má kọ bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́, ó tún máa kọ LOL ló máa send sí. So kí ni túmọ̀ yẹn? Sọ ẹ̀rù pé mi gọ̀. Má worry. Wo bí mi ò bínú mọ́, for real mi ò bínú mọ́. Torí ẹ̀ náà lèmi náà ṣe o pé ó yẹ kí n ṣàdúrà fún. Mo fẹ́ wish ẹ. Now lágbára Ọlọ́run bó ṣe wà yìí, ò ní jùmọ́lé, orí ẹ ò ní burú. Gbogbo àwọn èèyàn nọ́kọ ni ìyá ẹ nọ́kọ ni náà ṣe bí ẹ, ìwọ náà máa ní títí ẹ lágbára Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe mi ṣá.
Àǹtí ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Níbo?
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣe ti gbọ́, ẹ jọ̀ọ́.
Àǹtí ẹ bá mi bẹ̀ ẹ́. Bọ̀dá mi, ọ̀rọ̀ yín ṣe yé mi gbọ̀ngàn sí i ni. Ẹ lè máa ṣe báyìí kan amóbìnrin kẹrí ìyàwó mú wá sílé. Ṣé ti gbàgbé pé obìnrin lèmi náà ni, and bákan náà gbogbo àwọn obìnrin ṣe rí? Kí ló lè tó yẹn tẹ̀sán fún pé kó máa lọ pẹ́ ẹ̀fẹ́ mọ́? Then bọ̀dá mi, ṣé ti gbàgbé promise tẹ̀ ṣe fún mọ́mì ni? Àbẹ́dàbí pé ó ní specific date tẹ̀ sọ fún mọ́mì pé ẹ̀ ń bọ̀ lé.
Ṣé wọlé ni mo wá ń sọ ni? So kí n mú relé wá fún wọn àti màmí ẹ̀dẹ̀ máa tẹ́wọ̀ gbà.
Ẹ bọ̀ bọ̀dá mi, kí ló ṣe ẹni tó dúró síwájú yìí? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ti gbọ́ gbọ̀n nǹkan tẹ̀ sọ.
Ẹ ṣọ́.
Wọ́n ti ẹ wò ó ti di Mo ní wọn ò bínú mọ́.
ó sì ń bínú.
Lẹ́ni tẹ́mi fi gbogbo fẹ́ mi fún. Lẹ́ni tí mo fẹ́ràn dénúdénú. Tẹ́mi ń pọ́n gẹ́gẹ́ tí mo ń pọ́n lé.
Iṣẹ́ ìṣù. My heart belongs to you.
Nǹkan tí mo kọ̀ mọ́ ẹ̀yin náà ẹ wá gbogbo àwọn ọ̀rọ̀ tẹ máa ń wù yẹn. Tẹ bá ti wọlé wa ẹ ní máa wù mọ́ o.
Rárá o.
Because bọ̀dá mi náà wọn ò kì í ṣalára kà sómi yẹn spẹ́ kí kẹ́hìn náà máa wúrú wa tẹ́ ń wù yẹn. Ṣe ti gbọ́? A ní bọ̀dá mi ti gbọ́, ẹ ti dìyàwó wa sẹ́ ẹ gbà mí gbọ́ ni. Bọ̀dá mi.
Ẹ ṣé àǹtí.
Ok, ẹ máa rò. Mo ti gbọ́, ẹ ṣe ká wọlé.
Ẹ ṣé gan ni, àǹtí, ẹ ṣé gan.
It's Gazi Clef Productions.
Madam, that was tó bá ṣe bá ẹ sọ̀rọ̀ jọ. O tún insist, wá tó insist pé kẹ́kọ̀ọ́ mi.
Ẹ wo ọkọ Akin, tèmi yé mi o.
Tèmi yé mi, mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ o. Ẹ wo, ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká kúrò nílé yẹn. Ilé yẹn, èmi bí ẹnìkan, ó ti sú mi. Ṣé bọ́kọ mi náà ti ń kọ́lé tiẹ̀ lọ? Ẹ ká kó lọ sílé wa náà, ká lọ máa gbé bẹ́ẹ̀. Obìnrin ti sú mi.
Àyìn náà, ẹ̀gbọ́n nǹkan tẹ́ sọ, uncompleted building kò befit status yín náà.
Ẹ wo, ẹ fi status sílẹ̀. Uncle Akin, mo mọ nǹkan tí mò ń sọ, mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe. Ẹ ṣé bọ́kọ mi ló ń kọ́lé yẹn lọ? Ṣé bí àkànmá mú yàrá kan bẹ́ẹ̀ ni a máa rúfẹ̀, a máa paint, a máa gbébẹ̀ lọ. Ó lè dá mi lójú pé bá a ṣe ń gbébẹ̀ ẹ̀rọ ló máa jẹ́ kílẹ̀ ètò yá kíákíá. Láìpẹ́ a máa kọ́ tún mọ́ra wa lórí ìnáwó. Ẹ wo, ẹjọ́, ó pè mí gidi, ẹjọ́, nítorí Ọlọ́run, ṣùgbọ́n ká máa gbẹ́nu lé yẹn lọ.
Ẹ̀yin náà, ẹ̀gbọ́n nǹkan tẹ́ sọ, ẹ máa kọ́ yàrá kan mọ́ra yín lórí pẹ̀lú irú ibi tíṣẹ́ yẹn ti ń ṣiṣẹ́. Kò bú ikú yín, kò bú ikú yín, madam.
Ẹ wo, ẹ fẹ́ gbogbo nǹkan tẹ́ sọ, ẹ gbàgbé ẹ. Uncle Akin, Uncle Akin, Uncle Akin, nǹkan tójú mi nínú ilé ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ dáadáa. Ẹ kàn ń jẹ́ kó yé mi wípé ẹ ọkọ mi ò rí ọmọ yẹn mọ́ ni. Lóòótọ́ kò rí mọ́ lójú mi, kò ń rí mọ́ nulẹ̀, but àwọn èèyàn jẹ́ kó yé mi wípé níta àwọn méjì ń padà ara wọn làwọn wọ́n ríra wọn lẹ́yìn. Ṣé kí wọ́n láyé sílẹ̀ báyìí kó lórí burúkú ọmọ kan kó wá gbọ́kọ́ mi lọ́wọ́ ni? Ah, no, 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 mi ò fẹ́ rárá. Àti wípé kí lẹ fẹ́ kó sọ mí dà ládùúgbò yẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo lẹ́ni tí wọ́n pariwo lọ́la? Ṣé àwọn aládùúgbò ní máa wò pé ṣé ọmọ yìí ti ya wèrè ni? Ẹ pàápàá jùlọ ìyá ọmọ yẹn mọ nǹkan tí ọmọ yẹn bó ṣe ń lérí sí mi tó ń ṣe everything. Ṣé kò èèyàn ní nìkan tí ẹ jẹ tẹ́lẹ̀ kù kó tó máa sọ ọ̀rọ̀ tó sọ ẹni tó mọ̀ pé nǹkan tó ọmọ òun ṣe kò dáa, ó lè tún support ẹ̀ pé nǹkan tó ṣe normal? Ẹ̀yin náà wò náà, ẹgbẹ́ ẹ̀dá, ẹ jẹ́ kí n gbọ́kọ̀ mi kúrò mẹ́ẹ̀ o, ká ló máa gbé ilé wa jẹ́jẹ́. Nǹkan tí mo fẹ́ nìyẹn, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ nìyẹn o, nítorí pé tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ ẹ̀sìn tó bá ṣẹlẹ̀ tó ń sìn, apá yìí ò ní ká mọ́ o. That is it.
Madam, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, but at any rate, mo understand yín. Tí n bá dẹ̀ rí iṣẹ́ yẹn, I will talk to him. Just take it easy, eh?
Better, sir. Ẹ jọ̀ọ́, ẹ bá mi try best yín, ẹ bá mi bá sọ̀rọ̀. Mo mọ̀ nǹkan tí mo sọ, ó dàbọ̀.
Wọ́n máa tọ́jú ọ̀rẹ́ mi o.
Àwọn kan sọ yẹ kẹ́ mọ̀ pé mò ń tọ́jú ẹ̀. All right, kẹ́ take care. Ẹ bá mi kí family o.
Yeah, wàá gbọ́.
All right, sir.
Ilé wa dà báyìí látẹ̀kọ́ tí wọ́n ti ń expect wọn. Kí ló wá ń ṣẹlẹ̀?
I love this beat, it's crazy.
Àwọn ọ̀tá mi, omi ló máa pọn kú. Wọ́n rò pé nǹkan tó rò pé kò lè ṣẹlẹ̀ ni. Òrùka ti dánwọ́ ná. Àwọn ilé wa dà báyìí. Bó lọ́ wá kóra wọn gbà. Ẹni dénú. Látẹ̀kọ́ tí mo ti ń expect yín, ẹ̀ṣẹ̀ wa ń kóra yín bọ̀. Ẹ ṣeré. Ó yàtọ̀ sí wọn. Àbùkìrà ẹni ní o máa ṣe tirẹ̀. Lójú wọn máa máa gòkè o. Àwọn ọmọ wọn máa máa rìndí o. Tọkọtaya máa máa yàmá o. Bámi báyìí, sábà báyìí, sábà báyìí. Tèmi, ẹ jẹ́ ká wá change orin báyìí. Ẹ gbọ́. Ọ̀tá mi ò ní yà. Òrùka tó ń sọ, ring tó ń sọ, ṣé ẹ̀rí bó ṣe ń glow ni? Ó yàtọ̀ sáwọn òrùka tó ti ṣe. Ló wà ìbò. Ó yàtọ̀ sáwọn òrùka tó ti ṣe. Ó yàtọ̀ sáwọn òrùka àwọn ọ̀kẹ́. Eléyìí ló wà ìbò. Ṣé mo yẹ kọ́ mi rà ni? Ṣé mo yẹ tó rà ni? Ó wà expensive die. Ẹ̀rí bó ṣe ń glow. Ẹ̀rí bó ṣe ń.
Ọmọ ń gbowó àlè méjì máa bá
Thank you. Thank you for forgiving me.
Ìgbà tó gbogbo yẹn máa rẹ̀. Promise ẹ ṣáà ní kò make sure pé ó ń ṣe.
No promise, I cross my heart. Mo ní ṣe bẹ́ẹ̀ mọ́. Thank you.
I love you more.
I love you.
Báwo ni, ẹ ǹlẹ́ o?
Ah, mommy.
Ah, bàbá mi, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ ma, yes ma.
Babe, take care of yourself.
All right, take care, bye bye.
Ẹ ǹlẹ́ sá o, ẹ pẹ̀lẹ́.
You know I love you. Mummy Rama.
Báwo ni? Báwo ni?
Ẹ pẹ̀lẹ́ mà.
Àkó má ṣàárọ̀ kẹ̀. Ó ṣàjí jáde láàárọ̀ yìí nìyẹn.
Ah, rárá mà, àtàná ni mo ti jáde.
Ó súnlé.
Ó jẹ wọ́n bẹ́ẹ̀ mà.
Àpẹ̀lẹ́, a kò gbádùn.
Àbí nà ayé kan ló wà.
Màmá ẹ ńkọ́? Wọ́n máa wà lé. Wọ́n dẹ̀ mọ̀ pé ó jáde lánàá. Bá mi kí wọn.
Ẹ ra mà.
Ẹ̀mí náà ṣàwà sí ṣọ́ọ̀bù ni.
Yes ma, ẹ pẹ̀lẹ́ mà.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ o.
Yes ma. Yeah.
Ó ga.
Baby, má bínú jàre.
Má bèbí mi rárá. Mi ò sí in good mood.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Kí ni ò ní ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ọmọ olórí burúkú nu ilé mi yẹn náà ni.
Ọmọ wo?
Wo ọmọ níbọ̀ mi yẹn.
Ọmọ alákìísà yẹn?
Yes now.
Kí ló tún ṣe?
Ah, ṣé lọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní threaten mi nínú ilé o.
Ẹ́.
Má jẹ́ kí n tọ́ ẹ. Ó bẹ̀rẹ̀ sí ní pa owó oríṣiríṣi mọ́ mi nínú ilé ni. Tí n bá ṣe báyìí, ó máa pò mọ́ mi ni. Tí n bá lọ báyìí, ó ti sú mi. I'm fed up.
Ó lè comfort ẹ kò fún ní size ẹ ní, ó lè choose fuck up ẹ ni.
Kò ṣe nǹkan tí máa fi pariwo pé ó ṣe nǹkan báyìí fún mi náà. Òun ní sọ̀rọ̀ tí mo sọ yes now.
Ó ṣe lówe lówe fún ẹ.
Bẹ́ẹ̀ ni, òwe lówe ló ń pa fún mi o. Olówe ló dẹ̀ mọ̀ òwe ẹ̀. Ọ̀rẹ́ mi, gbogbo tó ń ṣe ọmọ ẹ̀ ti sú mi. Ní ọjọ́ wo tí mò ń jáde kúrò nínú compound, mo kàn déédéé rò wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tó dúró ni. Mi ò mọ arìndìn tó fún ọmọ wèrè yẹn ní ring o. Mi ò wé ẹ̀yìn ọmọ orúṣẹ́ tó ń ṣe, kò mọ orúwà tó wà lọ́wọ́ ọmọ yẹn tó fún ní ring tó bá bó ṣe ń fly ring fún mi. Ó dẹ̀ pé nìkan ṣẹ̀ṣẹ̀ propose ẹ̀ ni o. I don't know.
Tó ti gba ring.
Ó ti gba ring. Fún mi bí mo tètè wá decide lọ́kàn mi sìn. Mo ti sọ fọ́kàn mi pé kó jẹ́ ká máa kó lọ sí site wa. Ká kàn mú yàrá kan bẹ̀ ká kó máa wá lórí. Ó dẹ̀ mi lójú pé tá a bá máa lọ 2 months síbẹ̀, máa parí gbogbo ilé pátápátá ni. Kódà mo ti lọ fi ọ̀rọ̀ yìí lọ Mr. Akin, ìyẹn ọ̀rẹ́ ọkọ mi, pé kó jọ kó má mi bọ́kọ mi sọ̀rọ̀ pé kó jẹ́ ká kó kúrò mẹ́ẹ̀. Àwọn náà sọ pé ìyẹn ò dáa kí n má lọ náà, pé kí n wo status ọkọ mi, kò yẹ ká kó lọ bẹ̀yẹn náà. Kí ló kọ́ mi pẹ̀lú yẹn? Kí ló kọ́ mi, ọ̀rẹ́ mi? Mi ti decide lọ́kàn ara mi, kó jẹ́ ká kó lọ síbẹ̀ yẹn lọ́wọ́ kan ni. That is it, nǹkan tí mo fẹ́ nìyẹn o.
Ṣe fẹ́ gbọ́? Èmi gan support pé kò kókó nílé yẹn kí wàá lọ kó sínú ilé àkọ́kù. Káyipẹ́ ti parí ilé yín is a different thing. But ilé tí wọ́n ti fún ẹ problem ládọ̀dọ̀ fún ẹ ní wàhálà, ó wá fẹ́ kókó nítorí co-tenant, co-tenant wọ́n ṣe co-tenant, ọmọ co-tenant ẹ. Ah, no, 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 èmi ò support ẹ, mi ò support ẹ rárá rárá rárá.
Wà á rí fíyẹn ti pọ̀ jù láàárín mi àtọmọ yẹn, mi ò dé fẹ́ wàhálà.
Mo understand, mo understand, mo understand. Even at that, kò sí tó pé kò torí ẹ̀ kókó nulẹ̀ náà. Who is she? Who is she tá a máa torí ẹ̀ kókó nulẹ̀? Òkè ṣé ibi tí wọ́n kó lọ sí yìí, káyipẹ́ àtọ́kọ́ ẹ̀ tí wọ́n pa ilé tán, àbí kẹ̀kẹ́ tẹ̀ kó ọbẹ̀ báyìí. Kẹ́ni wọ́n bẹ̀ sí fún problem ládùúgbò, ṣé máa ṣí ló kú ọ̀bẹ ni? Torí pé ọkọ̀ wọn tó frustrate life ẹ̀. No now, àní ṣe bẹ́ẹ̀. Nítorí pé o gentle ni o, torí pé o gentle, that's why you are taking all the shit. Káyipẹ́ mi ni, káyipẹ́ mi àti girl yẹn ni, màmá ẹ̀ máa lọ wálé fún bòmí ni. Ìsá kí ìyá ìkókó nílé tàbí kí ìyá ẹ̀ mú kó lọ fi sórí èèyàn kan torí nǹkan tí máa bá fà.
Ọ̀rẹ́ mi, ìwọ náà mọ̀ pé mi ò ní wá.
Ẹ nítorí wọ́n rí bẹ́ẹ̀ náà ni.
Ọmọ yìí gangan ló fẹ́ là mí lóhùn.
Má ẹ̀ kúlẹ̀ lóhùn.
Ṣé mi wà nínú ìmọ̀ ní company torí pé ọmọ kan ń gbénu ilé, àjọ ń gbénu ilé ni? I don't know.
Ẹ sùúrù tó sí ní látọjọ́ ọjọ́ yìí, òun náà ni kò máa ní ṣùtì gbọ́. Jọ máa ní sùúrù yẹn. Nǹkan tó máa ṣe ń sìn ni wípé wàá ṣọ́ láti máa avoid ẹ̀. Nǹkan tó bá dàbí pé máa pa yín pọ̀, bó jẹ́ staircase ló máa pa yín pọ̀ ni, bó jẹ́ parking lot ló máa pa, anything ló máa pa yín pọ̀, ṣọ́ láti máa avoid ẹ̀. Ṣé ògbọ́n tó máa ń sọ wípé silence is the best answer for a fool? Jẹ́ kó jẹ́ mọ̀ pé fool lòun, má dá lóhùn, má bàa sọ kankan. Ẹ ká máa lọ sí Ẹ jẹ́ ká máa lọ.
Ṣé ká ti máa lọ?
Jẹ́ ká máa lọ síbẹ̀.
Ẹ máa gbà mí. Táyé wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ gbà mí.
Àbímọ máa tọ́ ẹ pẹ̀lẹ́ o. Ẹ kú àṣedànù. Kọ́lọ́ ìyà tí ó jẹ yín, ẹ̀yin gan ò mọ̀. Alámọ̀ ò lè fi tọ́ máa mọ̀ ilé tẹ́ fi tọ́ mọ́ máa tó wó. Ọ̀tá ń bá wí tó wá rúkì. Ó ṣe tán tó fẹ́ parun.
Àǹtí, ẹni gbogbo oúnjẹ tó jẹ láàárọ̀ ó tútù ti bì.
Ah, gbogbo ẹ̀ ló bì í. Bá a ṣe ń fún báyìí ló ṣe ń bì í.
Nọ́ọ̀sì, lọ bá wọn ní fámásì, wọ́n fún ní gbogbo oògùn tí mo kọ sílẹ̀. Àǹtí, mọ́mì kan.
Wọn ò ní pẹ́ dé, wọ́n sáré yà bí kùngbà tá à ń bọ̀ sí i.
Kí wọ́n ní pẹ́ dé àbí? Tó bá ti dé ní kó rí mi lọ́fíìsì.
Ẹ jọ̀ọ́ dókítà, báwo lára àbúrò mi sìn? Ṣé ó tún wà òkè?
Ẹ̀yin náà ló parí ẹ̀ tí ń wálẹ̀, àti pé torí ẹ̀ náà mo ṣe ní kí mọ́mì wá rí mi.
Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹ ṣeun gan ma, ẹ ṣe ma.
Ẹ ṣáà ní kí mọ́mì wá yọjú sí mi.
Kí mọ́mì wá yọjú sí ṣáà tó bá ti dé àbọ̀.
Wọ́n wá yọjú sí mi.
Nǹkan tó ń ṣe Búkì yóò ti fẹ́ worst báyìí. Because tí woman yẹn sọ wípé òun fẹ́ rí mọ́mì, òun fẹ́ rí mọ́mì, mi ò understand o.
Ṣé tó máa sọ pé òun fẹ́ rí mọ́mì wá mi pé nǹkan worst sí?
Ṣé àwọn dókítà yìí ó lè máa fẹ́ sọ fún àwa o.
At the same time, tó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ náà, ó bá máa sọ yẹn lójú òun, ayé máa já ni. Ẹ̀ kò sí problem, ó máa wà ókè ṣùgbọ́n. Ẹ ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, lọ sí pharmacy wọn yẹn, èrò máa ń pọ̀ nbẹ̀ tó kó lè fún nọ́ọ̀sì yẹn lójú. Náà fún lójú, tó bá tó ìwọ náà wá lè tètè. Pẹ̀lẹ́ máa jà sọ.
Ah, kí ló dé?
Náà mo fẹ́ tọ́jú ẹ̀ láàárín bá ti yá máa fún ẹ padà tó. So, yeah, sorry, yeah. Ọwọ́ òkè, ẹgbẹ́ ọ̀rọ̀ náà.
Ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ kú ìjókòó, ẹ rà mọ́. Ẹ lè kú ìtọ́jú mọ́.
Ìjọba báwo lára ọmọ mi? Tó ọmọ tẹ̀ ń wò yẹn, ó ní breadwinner nínú ilé mi o. Ṣe rí lẹ́yìn Ọlọ́run ọ̀pọ̀ ọmọ yẹn ló kù fún mi, ẹjọ́ ẹ gbà mí.
Ṣé rí ìdí tí mo fi ní kẹ́ yọjú sí mi nìyẹn? Gbogbo test ta carry out lórí ọmọ yín, kò sí nǹkan kan tó ṣe ọmọ yín.
Pẹ̀lú ọmọ kan tó jáde sí lára yẹn.
Bẹ́ẹ̀ ni, ìdí tí mo fi ní mo fẹ́ rí yín gangan nìyẹn. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí kò bá iṣẹ́ wa lọ rárá. Ṣùgbọ́n mo rí yín gẹ́gẹ́ bí àgbàlagbà àti pé ìdààmú tẹ̀ ń ṣe lórí ọmọ ó pọ̀, òun mo fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín. Ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín?
Ẹ béèrè, madam.
Ẹ̀sìn wo lẹ ń sìn?
Christian ni mí, kódà mò ń gbàwẹ̀, mo dẹ̀ ń gbàdúrà.
Àdúrà yẹn o, òun lè máa wá tẹra mọ́. Ṣé ní lórí ọ̀rọ̀ tẹ́ ń wo yìí, gbogbo orí òkè tẹ́ bá mọ̀, gbogbo churches tẹ́ bá mọ̀, gbogbo pastors tẹ́ bá mọ̀, ẹ pè wọ́n kán bá yín kún fún àdúrà gan-an lórí ọmọ ẹ̀.
Ṣé pé ọ̀rọ̀ ọmọ mi ò gba abẹ́rẹ́ àtògùn mọ́?
Ìdí ni pé ọ̀rọ̀ yìí ó ti kúrò ní ojú lásán. And again, àwọn ọ̀gá wa kan sí méjì wọ́n ti wá. Wọ́n ti ní nǹkan tó bá mú wa ta wòlíì ni. Wò ó lọ́la sí ọ̀túnla tá a bá rí changes nípa ẹ̀, wọ́n máa refer ẹ̀ lọ sí abroad o.
Abroad? Mo ní kí n ti rówó. Gbèsè ti dé. Gbèsè.
So àdúrà nìkan ló lè ṣe ń sìn. Torí ẹ tẹra mádùúrà, ẹ pé gbogbo ohun pastors ní ẹni kó bá yín kún fún àdúrà gan lórí ẹ̀ ní o, àní ṣòfò ọmọ o.
Ẹni tó ń ṣiṣẹ́ owó lọ́rọ̀ wà lórí ìdùbúlẹ̀ yìí. Ọmọ tó ń ṣiṣẹ́ owó ló wà lórí ìdùbúlẹ̀ yìí ní ilé ìyọ̀kọ́ àpọ̀ lọ́wọ́ o.
Àbímọ máa tọ́ ẹ pẹ̀lẹ́ o. Kọ́lọ́ ìyà tí ó jẹ yín, ẹ̀yin gan ò mọ̀. Alámọ̀ ò lè fi tọ́ máa mọ̀ ilé tẹ́ fi tọ́ mọ́ máa tó wó. Ọ̀tá ń bá wí tó wá òkè.
Ẹ kú kalẹ̀. Délé, ìyá wa, ẹ kú ìtọ́jú, ẹ fọkàn yín balẹ̀.
Ó ṣe tán tó fẹ́ parun.
Nígbà tí ẹ ti dọ́dọ̀ èmi awo alẹ́ bí oṣù, ara rẹ̀ ti yá. Ẹ gbọ́, ṣé ẹ̀rọ ọmọbìnrin tẹ̀ ń wò yìí, wọ́n ti lò ó.
Ta ló lò ó?
Ẹni tó lò lẹ nílò ni àbí kára rẹ̀ ó yá. Àmọ́ nígbà tí ẹ ti dọ́dọ̀ èmi awo alẹ́ bí oṣù, ẹ fọkàn yín balẹ̀, ara rẹ̀ ó yá.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Ṣé ẹ rí òpèrè lọ́gbọ́n? Ń ṣe lọ́gbọ́n yàbí ọ̀nà. Ọlọ́gbọ́n tó bá gbọ́n tí ò bá fi tòmùgọ̀ ṣe, àfàìmọ̀ kọ́ mọ̀ ṣe pé kòtò tòmùgọ̀ gbẹ́lẹ̀ ńlọlọ́gbọ́n òṣùbù sí. Ẹ dúpẹ́ lọ́wọ́ ọmọkùnrin tí ń jẹ́ Délé yìí o.
Ṣé Délé? Ọlọ́run bàbá mi dúpẹ́ fún Délé.
Torí ọmọlúwàbí ni. Ẹ wo mi ìlọ́mọkùnrin àwọn délò gẹ mọ igi pé mi ìlọ́mọkùnrin. Ọlọ́run bá mi sùn náà lẹ́sàn-án rẹ̀.
Ká ní ẹ bá tẹ̀lé ọ̀rọ̀ ẹnu rẹ̀ kẹ́ ẹ mọ́ gbé bọ̀ ní ẹ elérú ó ti sungi. Ẹ ti gbàgbé pé ẹ bímọ ìrí torí ẹgbẹẹgbẹ̀rún dókítà ò lè wo eléyìí bẹ́ẹ̀ tí ń wò ó. Ẹ ṣe rí ọmọ tí mo wá ní kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ yìí, n tóun náà tó jọ láàrẹ̀ ní pé gbogbo ń táwa ń ṣe yìí, ọwọ́ àwọn bàbá rẹ̀ láti jogún rẹ̀ kó tó di báwa náà wá gbé ìgbà ìṣẹ̀ṣe yìí. Ẹ gbọ́, ara rẹ̀ ó yá. Ó wá kú kinní kan tẹ́ ẹ ṣe báyìí tó ṣe kókó láti dóòlà ẹ̀mí rẹ̀. Ẹ lọ rè wá pẹ́pẹ́yẹ funfun odindi atari kan, ẹ wà wá ewé olómùyànmùyàn oko.
Olómùyànmùyàn oko.
Ewé olómùyànmùyàn oko.
Ṣáà alágbo máa wọ̀nyẹn.
Ẹ ó ṣe ṣe kẹ́ ẹ rí lọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ bá sì rí ẹ padà wá, èmi ò rí èèyàn. Àti pé ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ tí ń bẹ́lẹ̀ délé náà ni ó ṣe, délé náà ni ó ṣe, òun ni kẹ́ ẹ dì mọ́ lẹ́sẹ̀ tí ó ṣe.
Jẹ́rìí ẹ̀.
Kinní kan wá ń bẹ tí wọ́n fi wọn ẹ̀yìn náà, ẹ mọ ajégunjẹran.
Ajégunjẹran.
Ẹ mọ̀ lónìí ni wọ́n fi wọ̀nyí sẹ́ẹ̀rí tí wọ́n ń ṣe lóró wọn yìí ṣe lọ́pàá, béèyàn bá ṣe lọ́pàá ọ̀pá ọ̀pá yẹn. Nítorí ní tẹ́ ẹ ṣe ń bẹ, ẹ tẹ̀lé mi.
Mo ń bọ̀.
Ẹ kú tọ́jú ma.
Ọlọ́run ń tọ́jú. Mo ń bọ̀ wọ́.
Mo dẹ̀ sọ fún ẹ tó. Mo wí fún màmí náà tó, àwọn ẹ̀ gbọ́ sí mi lẹ́nu.
Ó ṣàgbélé. Ó ṣé bàbá mi, ojú òní tiẹ̀, òpó àgbò mi. Bàbá ní ká tẹ eléyìí sí.
Ẹnu ẹ lè máa ta sí díẹ̀ tí ẹ bẹ ta bí.
Ẹ mẹ́ta. Ṣé bàbá mi? Olúwa bá mi sún ẹlẹ́sàn o. Ṣé gbogbo ohun tó ṣe fún mi pátá ìwọ náà máa gbẹ̀san ẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣe bá.
Gbogbo ohun tó ṣe fún mi báyìí, ìwọ náà máa jèrè ẹ̀.
Ẹ ṣe bá.
Gbogbo ibi tó bá dé báyìí, Ọlọ́run bá mi sún ẹlẹ́sàn tó ṣe fún mi ni lágbára Ọlọ́run ọba. Nígbà tó ọba bá níṣòro, wàá máa rẹ̀yàn dúró sí ẹ̀. Ó ṣe, mo dúpẹ́. Ẹ máa wọ́n pẹ́fẹ́ gidi ìwà báyìí. Wò ó, mo dúpẹ́ lọ́wọ́ ọ. Ó lójú ọkùnrin tó lè ṣe ohun tó ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ lágbára Ọlọ́run, mo sọ fún Ọlọ́run lẹ́yìn wàá jèrè gbogbo nǹkan tó ṣe fún mi.
Kàwáṣá ti yá mi.
Ó ṣé bàbá mi. Ọlọ́run á sún ẹlẹ́sàn lágbára Ọlọ́run.
Àbímọ máa tọ ẹ pẹ̀lẹ́ o.
Ẹ kú àṣedànù.
Kọ́lọ́ ìyà tí ó jẹ yín, ẹ̀yin gan ò mọ̀. Alámọ̀ ò lè fi tọ́ máa mọ̀ ilé tẹ́ fi tọ́ mọ́ máa tó. Ọ̀tá ń bá wí tó wá rúkì. Ó ṣe tán tó fẹ́ pa.
Ẹ rí wípé ara rẹ̀ ṣe jọ́mjọ́m. Arábìnrin àdúgbò lára rẹ̀ ti rí eré bára rẹ̀ ń wálẹ̀.
Ó jọ bẹ́ẹ̀ sà, ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Ọjọ́ bí àbára rẹ̀ wálẹ̀ síbẹ̀ ṣe gbé wá bínú ń gbọ́délé.
Ara ẹ̀ tí ń wálẹ̀ torí pé tó bá jẹ́ pé ara ẹ̀ tí wálẹ̀ ni ó ti máa worst ju bẹ́ẹ̀ lọ.
Ó tá ń gbà yẹn.
Ọmọ bó ṣe ń wò ń bàtẹ́ gbé débi ọ̀rí bó ti ń wò dáadáa nísìn.
Bàbá, nígbà tí mo pẹ̀lú màmí sọ̀rọ̀ láàárọ̀ yìí, wọ́n ní pé ẹ̀yin sọ oye tẹ́ máa gbà pàtó lọ́wọ́ àwọn.
Owó àìbéèrè owó bẹ́ẹ̀. Sórí bí irú ààrẹ tó ń ṣe òun tí wọ́n bá gbé èèyàn wá, tí irú ààrẹ òun bá ń ṣe, àìbéèrè owó kì í ṣowó là kọ́kọ́ béèrè. Ńgbà tára rẹ̀ bá ń yá tán lẹ́yìn náà wàá wòye pé ó yẹ ká dùn bàbá yìí nù. N ò sì ní sọ pé iye báyìí ẹ̀yin lẹ́ wò lẹ́ mọ̀ iye tẹ́ fún fa. Èmi sì kọ́ ni mọ̀nà owó ifá ní ọ̀nà.
Ó dáná, ẹ ṣeun gan sà.
Ẹ ṣé gan sà, Ọlọ́run á bá wa ṣe. Sister Jimmy, ẹ má bínú, mo ti ro nǹkan kan nígbà tí mo débi. Mi ò rò pé mo máa dá yín padà sílé mọ́.
Kí ló dé sà?
Ah no, kò sí problem. Bí mo ṣe padà rí booking bẹ́ẹ̀, mo kàn change mind mi, mo decide pé bóyá kí n sùn tí.
Ẹ ó better ń gbà yẹn, bóyá kèmí náà kúkú dúró ká kúkú jọ sùn.
Kí ẹjọ́ sun bí, kẹ́yìn méjèèjì ó sun bí. Sájọsọ wa nu nígbà tí n ó sì yẹn jáde pé ẹ padà wọlé, ẹ tún wá sun bí. Ṣé bàbá sun bí tẹ́lẹ̀ ń wò tí ní kẹ́ dúró nù lé kẹ́ sun, ẹ lè sun bí o.
Bàbá, kí ló dé?
Ẹ gbọ́, ẹ lè sun bí o. Ìwọ pàápàá náà tó ní ó mọ lọ kò lè lọ, èmi méjèèjì ò lè sun bí. Àti wípé tó bá di ní òwúrọ̀ ọ̀la, ẹ wà gbé ọmọbìnrin kú òǹbí.
Ah bàbá, ẹ jọ̀ọ́, ṣẹ̀ṣẹ̀ yín ní sà.
Kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ bá sẹ̀mí ń mọ̀ bá yín sọ̀rọ̀ báyìí, á ti dànù lé ká tó bóde. Ẹ ṣe nǹkan kan, àmọ́ bílẹ̀ ọ̀la bá ti mọ́ báyìí, mo gbé aláàárẹ̀ kan wá bí. Àárẹ̀ tí sì ń ṣe òun, àmọ́ ọ̀ràn ògùn òrùn ń ṣe é.
Wàràpá ń ṣe irú ààrẹ báwọn a sì mọ̀ràn sódà kí n wá tọ́jú òun débi tí mo tọ́jú òun dé kó tún lè kó àrùn mi.
Ọlọ́run ní jẹ́.
Ẹ má worry sà, ẹ má worry, a máa gbé. A máa gbé láàárọ̀. Tó bá jẹ́ pé ta lè gbé lálẹ́ gan-an, a máa gbé lọ.
A lè gbé lálẹ́, jẹ́ kó dàrọ̀ là. Ẹ kó dàrọ̀ là.
Ẹ gbọ́, ó bá dọ̀rọ̀ ẹ wá gbé. Èmi náà ò sì ní fi ilé yín sílẹ̀. N ó mọ̀ wá bẹ̀ lóòrèkóòrè. Gbogbo ògùn tẹ́sí mọ́ lò fúngbàkúgbà mo tún kó fún yín bẹ́ẹ̀ bá ń lọ. Ẹ gbọ́, ẹ fọkàn yín balẹ̀. Kò ní kú, kò sí nǹkan tí ó ṣe.
Ọ̀dà sà, ọ̀dà sà.
Ẹ ǹlẹ́ o, ẹ ká lẹ́rù wá o. Kí ni mo sọ ọmọdé lẹ́yìn náà? Àwọn sùn bí, àwọn sùn bí. Bẹ́ẹ̀yàn bá fọ́ lójú ó lè pààyàn. Ṣé bá ṣe jọ sọ́nù? Ibi wá jó tẹ́lì, ẹ wá sùn bí ngbà náà. Agini kò nà ọmọ alákẹ́tù. Ọ̀sàrìmọ̀fìyà tó kọ́ bọ̀ ńlá wo èèyàn mẹ́fà. Táwọn bá kéré àwọn ajẹní, táwọn bá dàgbà tán àwọn àgùntẹ́, a gbọ́dọ̀ bá kérékéré méjì lóṣù fẹ̀. Ẹ̀yin tí ń bá bàbá mi ṣiṣẹ́ nígbà wáṣẹ̀, mo fẹ́ ká sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ wá. Ṣé ọmọ ẹgbẹ́ yẹn ẹ̀fà, èmi ẹ̀fà, ẹ̀fà méjì ò gbọ́dọ̀ fara wọn. Èmi awọ alẹ́ bí oṣù ni, màá sáàgùn, màá jáàgùn, màá lóògùn, màá dán ògùn wò. Délé, òkà tí mo fún ọkọ.
Ẹ mo fi sí lọ́wọ́ mi lè títí yọ padà bẹ́ẹ̀ ṣe sọ.
O sì rí yọ padà.
Mo rí yọ sá.
Orí yọ.
Mo rí yọ sá.
Ń dà. Kí ẹ iṣẹ́ ti ṣe tó láwọn ẹlòmíì ó ṣeé ṣe ń gbà míì kí wọ́n fi sí kí wọ́n má rí yọ. Òun ni fọkàn rẹ balẹ̀. Ẹ ó tún kú kinní kan tí wọ́n bí ọ léèrè. Ewé tí mo ní ogún, ó sì lérò pé ìyá ọmọbìnrin ló ta omi sí.
Lẹ́sẹ̀kẹsẹ̀ bá ṣe ń gbómi yẹn kúrò lọ́dọ̀ yín báyìí, wọn ará ń bù sí fúnra wọn yìí déwájú mi, mo ti sọ fún ẹ pé àwọn ọmọ mọ́kàn bá wọn ṣí ni.
Ó ní owó àsórí ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ inú gbòkúdé tẹ̀ ìwọ ní owó sórí ewé tó gún àti parí ọ̀sẹ̀ kan lẹ̀ ọ̀gbọ́ ọwá tó kù ọ̀sẹ̀ kan tá a tún ṣe lẹ́yìn èèyàn ọgbọ́ àbọ̀ ọ̀dáhùn. Àwọn tún sọ tọ́sẹ̀ ó pè méjì méjèèjì lọ́mọ wẹ̀ tó bá wá pé ọjọ́ 21, ọjọ́ 21 tó o ti ń wẹ ọṣẹ ń wọ̀.
21 days.
21 days. Tó o bá ní owó, tó o bá lówó, lọ́rẹ̀ kó àwọn èèyàn kí wọ́n kún ọ, ẹ wá pa mí márùn.
Àti ẹ̀ lè pa yín, mo mọ̀ pé lẹ́yìn 21 days yẹn mo máa kó wa, máa fi bà yín jẹ́ síbí yìí. In fact, bàbá, máa fowó bà yé yín jẹ́.
Ọ̀ fowó bà mí jẹ́. Bẹ́ẹ̀ bá tún rí mi bí ọwọ́ àánú ilé wa pa mí mọ́ bẹ́ẹ̀. Èmi wọ̀ wípé ó ní owó. Tẹkùn tẹ̀jẹ̀ wọ́n fi ń sanwó òkú. Ọmọ pé bókù bá kú tán, ọ̀tọ̀ làwọn tí wọ́n rà pósí, ọ̀tọ̀ làwọn tí wọ́n mọ̀ gbẹ́lẹ̀, ọ̀tọ̀ lẹni tí ó sanwó aṣọ funfun. O ò ní rí owó bó o rí owó, fọkàn rẹ balẹ̀. Àmọ́ kinní kan tó kù tí o lọ rè wá, ó kù kinní kan tó tún lọ rè wá o. Sórí gbogbo ẹ̀yà tí ń bẹ lára obìnrin o lè rí. Ẹ ọtún wálé náà ọ wà bí káàkiri káàkiri lọ́wọ́ àkówá. Ọgbọ́ tó o bá wá rí gbogbo kinní ìdè ni èmi ó tún fi ṣàwọn nǹkan mi.
Ẹ kò sí problem bàbá, ọ̀rọ̀ owó là ń sọ bàbá, ẹ gbọ́ ni. Ah bàbá, àníkẹ́mi ṣáà ti lówó, wáyà wáyà kémi ṣáà ti lówó, àmì kì í ti lówó gangan ni, ẹ má wọrí, má wà.
Ẹ̀ẹ̀kan sá ti lówó ọ wà ní o. Àwọn kan wà tí wọ́n máa ń bá yàn rí, ọba wà títí tó ọba rí, àwọn èèyàn ò lè wá nǹkan tì. Àwọn ò rí, wọn rí sọgbọ́, fọkàn rẹ balẹ̀. Àgbààgbà hàn hàn ní mẹ́fún ọlọ́yẹ ọgbọ́gbọ́ kọ̀ọ̀kan mọ̀ rẹ̀ bá rìsà bí wọ́n mú bàbá mi ọ̀hún bàbá mi fẹ́ náà rẹ̀ dágbà bá ó fẹ́ náà rẹ̀ sọ́gbà ìmọ̀ràn ó ní báwo ni gbogbo tó ń ṣe mọ́ sí àbáwọ́dá kan nígbà tí ẹ̀kọ́ mọ́ ṣe. Ọ̀là o, ọ̀là sówó, ọ̀là sọmọ.
Kọ́lọ́ ìyà tí ó jẹ́ yín, ẹ̀yin gan ò mọ̀. Alámọ̀ ò lè fi tán máa mọ̀ ilé lẹ́fi tán mọ́ máa tó. Ọ̀tá ń bá wí tó wá rùn kì í. Ó ṣe tán tó fẹ́ parun. Ọ̀nà oko parun ló ń tọ́ yìí ó. Ó ṣe tán tó fẹ́ parun. Kò sẹ́ni tọ́mọdé lè ṣe, kò sẹ́ni tí ó tẹ̀lé ṣìnà. Tó bá ń bá ẹ sọ ọ́, ṣe bó yẹ kó gbọ́. Nígbà tó ń bá ẹ sọ ọ́, ṣe bó yẹ kó gbọ́.
Ẹ kúṣẹ́ sà. Ẹ kúṣẹ́. Ṣé wàá pàṣà? Ọlọ́pàá o, I bet sà.
Báwo ni everything?
Ah, I'm fine.
Kí lórúkọ yín?
Délé lórúkọ mi.
Délé.
Yeah.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Engineer ni mí, engineer.
Engineer.
Engineer, phone engineer, bí a tẹ bá fẹ́ tún fóònù yín ṣe tí fóònù yín bá bàjẹ́, sọ àwọn iṣẹ́ tèmi ṣe nìyẹn.
Okay. Okay, nice meeting you. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Bàbá o. Hey! Wait, wait. Ẹ jẹ́ kíkẹ́ yín mọ̀ pé ti pass mi náà.
No, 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 ah, ọ̀gá mi nìyẹn. Ọ̀gá mi nìyẹn.
Àwọn ọ́fíìsà yín ti fẹ́ fún ní kí n máa lọ sà.
Ẹ jọ, ṣé ẹ̀yin lẹni mọ́tò yìí?
Yà. Ẹ̀yin lẹni. Ẹ mi mo ní.
Ẹ jọ, kí ló wà nínú búùtù yín?
Nínú boot mi kò sẹ́ni bẹ́ẹ̀. Ọ́fíìsà, ẹ yẹ kí n wá nǹkan fún yín kẹ́ fi ṣe weekend.
No, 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 ẹ má bọ́dà, ẹ má dara yín láàmú. Ṣe ti gbọ́? Ẹ àwa kò fẹ́ wo ohun tó wà nínú búùtù yẹn ni. Tẹ́ bá ti ṣí fún wa tàtí rí ohun tó wà ńbẹ̀, ẹ̀yin ẹ má worry, ẹ máa lọ láyọ̀ tàlàáfíà ni, kò sí problem. Ẹ má dara yín láàmú.
We are one. Nàìjíríà kan náà ní gbogbo wa. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń dáàbò bò àtàbá rí lẹ́gbẹ̀ẹ́ síta wá fún yín ní nǹkan pé kẹ́ fi ṣe fàájì fún weekend ní ìròkó bá.
Mr. Man, wọ́n ní kẹ́ bọ́ọ̀lẹ̀ kẹ́ lọ sí boot.
Ọ́fíìsà, ẹ má wọ̀nyí, mi máa ṣe fàájì fún ọmọ jájájá.
Ẹ my friend, ó yá lọ sí bùtù my friend.
Ẹ má yọ̀bọ̀n. Ṣe búùtù eléyà tí mọ́tò yìí.
My friend, kí ni problem yìí náà? Ẹ ṣí boot náà.
Òun náà ni mo fẹ́ ṣí búùtù eléyìí. Ẹ ṣì náà, kí ló wà bẹ́ẹ̀ mi ìnẹ́rù òfin nínú mọ́tò náà.
Kí ló wà nínú nylon yẹn?
Ẹ sà, àwọn nǹkan ti tèmi, personal something mi lélẹ́yìí, ẹ tún ti fẹ́. Ṣé òfin tún wà nínú pé kéèyàn ní nǹkan ti tiẹ̀ nínú mọ́tò ni? Ó dà, ìkòkò ló wà ń bẹ̀, ìkòkò mi ni.
No, Mr. Man, ẹ má bínú, kì í ṣe pé bóyá ń dà yín láàmú, iṣẹ́ tiwa làwa ń ṣe, à fún ààbò tọ̀dọ̀ yín náà ni. Ok, good, ẹ jẹ́ ká rí nǹkan tó wà nínú kòkò yẹn, kòkò tó wà nínú nylon yẹn a fẹ́ rí.
Ọ́fíìsà,
Mr. Man.
Gbogbo ẹ wo bí ẹ̀yin ọlọ́pàá gan ló yẹ kẹ́ máa control àwọn nǹkan bàjẹ́ tó bá ṣẹlẹ̀ nílùú yìí, tó bá yẹ pé nǹkan kan lè máa rí sí nǹkan tó yẹ kẹ́ rí sí. Àwọn olè wà tó ń jà káàkiri tó yẹ kẹ́ máa mú ẹ máwọn yẹn. Ìkòkò tí ìkòkò mi tó ní kí n máa ṣí kòkò, ìkòkò kí ló kọ ọlọ́pàá pẹ̀lú kòkò?
Ìkòkò ni ó yẹ ṣí. Kí lè kí lè?
Ẹ bá ṣe lọ yọ píkṣọ̀ tó ọmọ ọlọ́mọ tí ó wà nínú kinní tó àti ẹ̀sìn yanjú ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́. Ẹ̀sà ọmọ yẹn sick, so ẹ̀sà ọmọ yẹn sick, so là ń ṣe lọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀ ẹ̀ náà ẹ̀ ló ṣe là ń ṣe lọ́wọ́lọ́wọ́, gbogbo kinní yẹn jẹ́ nìyẹn, gbogbo kinní yẹn jẹ́ nìyẹn.
You are under arrest. Mr. Man, you are under arrest.
I love this beat is crazy. It's Gazi Clef Productions.
Àǹtí mi, wọ́n ti lọ́mọ yìí.
Wọ́n lò fún kínni?
Àǹtí mi, wọ́n ti fi ọmọ yìí ṣoògùn owó.
Kálọ̀.
Èlé wúlò mọ́ o.
Mo gbé.
Kódà ẹni ìbá ń bá gbélé gan pàápàá, bí kò bá ṣọ́ra, èlé ṣoríire mọ́ o.
Ní búkì mi.
Béèyàn bá ń bá jẹun gan, bí kò bá ṣọ́ra, eléyìí onítọ̀hún èlé ṣàṣeyọrí o.
Ẹ búkì ti di òfìfo. Kò lè mọ́ wọlé mọ́.
Àmọ́ kòrò lórí. Orin wà lókè yóò sì tàṣọgbẹ méjì rẹ bí ìkan ti lọ báyìí. Eléyìí, àǹtí mi, iṣẹ́ ọmọ jiná fún yín o, ẹ tọ́jú eléyìí o, bóyá eléyìí alẹ́ iṣẹ́ á lè tọ́jú yín gbẹ bá dàgbà o, àmọ́ eléyìí ẹ gbàgbé rẹ o.
Mo gbé màmí, màmí, mo dẹ̀ wí tó mo sọ tó báyìí, mo sọ tó mo kígbe tó o.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ṣé ẹ mọ̀ pé bí bàbá ọmọ ìṣeké tọ̀tàn tó rè nígbà yẹn lí ẹ̀kọ́ yẹ kó gbọ́.
Kí ló yọ? Ìyá Jùmọ̀kẹ́, ó gbé àlè wọlé sínú yàrá lórí bẹ́ẹ̀ni tí èmi àti ẹjọ́ ń sùn.
Orí burúkú yẹn ṣe òun rẹ̀ fi kó bá ọmọ yìí o, lóòótọ́ ni mi kò gbà sí yín o, àmọ́ máa bá yín sòótọ́ ọ̀rọ̀ o.
Tèmi bá mi, tèmi bá mi o.
Ṣé ẹ ráyé yín báyìí o? Òwú yàgbọ́ òun ọmọ ràn yìí o, òun ọmọ yìí kò wúlò mọ́ yìí o.
Daddy Ọlá, ṣé pé kò sí nǹkan tá a lè lò fún nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí?
Àtọ́jú rẹ̀ ara rẹ̀ àyà, àmọ́ yé lè wúlò mọ́, é lè wúlò fún rẹ̀ débi pé ó máa wúlò fẹ́ nìkan. Ta nìyẹn o? Àǹtí mi, ẹ tún jáde wá.
Lèsì jáde nù yín. Ẹ wọlé o.
Ṣé ẹ̀kọ́ lè sí lọ́wọ́ ẹ? Ẹ jọ lẹ́lẹ́ lẹ́lẹ́ àlàfo ọkọ mi ò ní sori burúkú oríyàwó ẹ.
Ẹ mọ̀ dáadáa.
Àfẹ́sọ́nà ọmọ mi ni.
Fine. Ẹ ọ̀gbẹ́ni Délé, ọmọbìnrin tó sọ yẹn dà? Ah! Ọmọbìnrin tó jókòó yìí. Òun la rí fọ́tò ẹ̀ nínú kòkò yẹn. Ọmọbìnrin yìí.
Ọ̀gá ọlọ́pàá, kí ó pé ọmọ ìṣeun.
Ok, good. Ṣẹ́rí bí Délé ṣe wà yìí, ọ̀daràn pọ́nbélé ni o. Adádúró lójú ọ̀nà. Àwa search inú mọ́tò ẹ̀. Inú búùtù ẹ̀ láti wá rí àwọn ìkòkò kan tá a rí ẹ̀jẹ̀ nínú ẹ̀ àti àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń ṣe ritual. Inú mọ́tò ẹ̀ láti bá. Bẹ́ẹ̀ ni mà. Àwa béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tá a mú padà dé station. Nínú investigation wa ló ti jẹ́ kó yé wa wípé fọ́tò tá a bá nínú ìkòkò ẹ̀jẹ̀ yẹn, òun ṣẹ̀ṣẹ̀ lu ọmọbìnrin yẹn. Ẹ má ṣe ìdájọ́ fúnra yín.
Lẹ́nu òṣèlú ọ̀gbà.
Ẹ ní sùúrù. Madam, ẹ máa tó ṣẹlẹ̀ mà. Ẹ̀yẹ má wọrí. Ẹ ọ̀rọ̀ ẹ̀ orúkọ ẹ̀ láti fẹ́ dájọ́ ẹ̀. Ẹ kọ́ ẹ kọ́ Ẹ̀yẹ má wọrí.
Ẹ jọ sá. Ìjọ wo ní kóòtù?
Láti ní bàbá ìgbé lọ kọ́ọ̀tù máa jẹ́ kẹ́ mọ̀.
Ẹ jẹ́ mọ̀.
Ẹ ṣe.
Ọmọ ẹgbẹ́ ọmọ ẹgbẹ́.
Ẹ máa mú. Àti mi egere ojú òsì báyìí. Jẹ́rí òwú yàtọ̀ òun ọmọ ìran yìí o.
Lẹ́yìn tí bá
Ẹ̀wà ayé yìí o.
ó ti tọ́ ọmọ ẹgbẹ́.
Ọlọ́wọ́ ajá wọ̀ sí.
Alámọ̀ ò lè fi tán máa mọ ilé lẹ́fi tán mọ́ máa tó. Ọ̀tá ń bá wí tó wá ròkì. Ó ṣe tán tó fẹ́ parun. Ọ̀nà oko parun ló ń tọ́ yìí o. Ó ṣe tán tó fẹ́ parun. Kò sẹ́ni tọ́mọdé lè ṣe, kò sẹ́ni tí ó tẹ̀lé ṣìnà. Tó bá ń bá ẹ sọ ọ́, ṣe bó yẹ kó gbọ́. Nígbà tó ń bá ẹ sọ ọ́, ṣe bó yẹ kó gbọ́ o.
This beat is crazy.
Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Ìyá tí ó gbádùn lọ́mọ lọ́jọ́ o. Ọmọ ń gbọ́ wálé méjì màmá ń bà náà o. Màmá ní rómùdẹ̀ ọmọ níbi káyà wèrè, ká ṣe nọ̀bì, ká ṣe wálé, káyà dìgbò lógì. Ah, màmá ni mẹ́ńtọ̀ rẹ̀. Àṣedànù owó nírú wọn. Láyà tán lóde mi ò lè fẹ́rú wọn. Ìyá tán lọ́rùn mi ò lè nírú wọn. Níyà. Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Lọ́mọ lọ́rọ̀. Òwú tí màmá gbọ̀n lọ́mọ lọ́rọ̀ o. Lọ́mọ lọ́rọ̀. Ìyá tí ó gbádùn lọ́mọ lọ́jọ́ o. Lọ́mọ lọ́jọ́. Ọmọ ń gbọ́ wálé méjì màmá ń bà náà o. Màmá bà náà. Abukiya ọmọ kọ́ńfọ́ọ̀tì, ọkọ̀ kan òkun kan bọ́ọ̀dù, kò mọjọ́ kan mo ṣe bí.